Ọba tó ń ka wákàtí, jẹ́ kó gomi búyọ. Bí mo sáré sókè, bí mo sáré sódò, jẹ́ kó gomi búyọ. Life is just so meaningless without money, without fame. Ẹni tó ń ṣẹ́jú nínú òkùnkùn, ó fúnra ẹ̀ lóye. Mama pé tèmi níbí, mama pé tèmi níyà, mama kọ̀rọ̀ mi kéré. Ẹni tó wúlò fúnra ẹ̀ ṣóun láwúlò fẹ́ bí fara. So many times I cry so hard, I cry so hard. Father Lord, come shine my destiny. 'Cause you are the shoe shiner. For I when you say yes, no one say no, no one dispute your word.
But yes, what you can do.
Ọba tó ń tọ́, ọba tó ń tọ́ mọ́lẹ̀, tọ́mọ́lẹ̀ ògo mọ́, come and shine your light.
Ezekiel! Ezekiel! Ẹ máa gbà mí kẹ́ tí mo dẹ̀ rò pé mo fèèyàn sí ṣọ́ọ̀bù.
Má jẹ́ lò ó lóko wa, má jẹ́ lò ó lóko wa, ibi òkú wa yé mi sista, má jẹ́ lò ó lóko wa.
Ó ṣì padà sọ́hún járe. Tí mo kún fi èlò sí ṣọ́ọ̀bù, ibo ló kó sì lọ láàárọ̀ kùtùkùtù? Ẹ́.
Àǹtí mi, kú yìí ni mò ń kú lọ, wàhálà yìí ni mò ń bá káàkiri. Ẹ wò, ẹ ti bọ́ sáyé bọ̀. Nǹkan tí mo wá rò, nǹkan wá change, agbára pààrọ̀ ara wọn. Mo lọ play bet ni, fúrì ni mo lọ play àti wídà. Ṣé bí mo ṣe ń play ẹ lọ, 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 bó ṣe jọ nìyẹn. Nǹkan tí mi ti ẹ̀ ọkọ̀ wọ̀ ní kó máa dàbí Anthony Joshua.
So tẹ́tẹ́ olórí burúkú tí mo ní pé kó má dé díẹ̀ mọ́, òun náà ló sì gbá lọ. Òun ló lọ play ẹ̀yìn fíríbẹ̀lì àti wídà, àbí kí ló ń sọ? Tí bá ipá yí ẹ ti bàjẹ́, owó ọjà mi òun ló lọ fi ń play game. Kò sí wàhálà, owó tó kó dé dà?
Àǹtí mi, eku òkè bí eku, ọmọ ènìyàn fún bí òkété ni o, eku òkè bí eku.
Sórí pé o ò láyé, o ò ní láì bóde ń try fún ẹ kí láì bẹ kó lè dáa. Ṣé kan tó fẹ́ fi sọ fún mi lélẹ́yìí lórí wóróbo tí mò ń ta ibẹ̀ náà ló ti lọ mú owó mi lọ fi ń play nǹkan kan tó ò dẹ̀ jẹ. Ìwọ ọmọ, iṣẹ́ orí ara ẹ o, ṣọ́ orí ara ẹ o. Kò sí wàhálà, èbó ló kówó dé, o kówó dé ẹ, kò sí wàhálà. Advice mo fẹ́ fún ẹ ni wípé bó ṣe ń rìn kiri tó ń dàdúgbò láàmú yẹn, kò tẹ́ mi lọ́rùn. Olóhùn ní jẹ́ ká rí tó má kàn lọ mú ẹ lọ́jọ́ kan tó ń sọ táyà sí ẹ lọ, wọ́n á ti sun ẹ́ tọ́kìn tó débẹ̀. Ṣòrí ìṣẹ́dá kò ṣe iṣẹ́ télọ̀ àbí kò ṣe mẹkáníìkì. Àwọn kan dẹ̀ máa ń ṣe kinní káàkiri tó máa ń ṣa àwọn alumílíọ̀n káàkiri. Tó bá lè ṣe yẹn, iṣẹ́ àdáni ni ó máa pè ẹ́. Mú kan nu mẹ́tẹ̀ẹ̀ta.
Mi ì lè ṣe télọ̀.
Oníwò lè ṣe télọ̀. Ẹnìkan ló wà lẹ́gbẹ̀ẹ́ wa yìí o, télọ̀ ló ń ṣe o, fashion design àwọn ò pé ń télọ̀ mọ́ nísìnyí o. Ah, ah, ní àdúgbò tá a wà yìí, ilé mẹ́rin ló ti rì mọ́lẹ̀, gbogbo ọmọọṣẹ́ mọ́ṣe pọ̀ lọ́dọ̀ ẹ̀. Oníwò ṣe télọ̀ àbí? Ẹ kò sí wàhálà, tó bá ti lóò ṣe télọ̀, wàá ṣe wá nǹkan fi ọjọ́ àárọ̀ ẹ̀ ṣe kọ́sí mi ò lè máa bọ́ ẹ. Wọlé lọ bá mi fọ aṣọ tí mo kó sílẹ̀ látàárọ̀. Ó yá.
Àǹtí mi, ṣé kò sí pátá ń bẹ̀? Pátá ní lógo bẹ́ẹ̀ sèmi àfi ṣọ́ọ̀bù ni o, àfi ṣọ́ọ̀bù ni o.
Wọn ò tí bí ẹ dáa. Tí bá ka pátá mi sínú ilé yẹn, ayé ẹ bàjẹ́. Jẹ́ nǹkan bíra mi tì tí ò bá ti fi ayé ẹ ti bàjẹ́. Oníranù. Ah, ah, kò ní kankan ṣe, ó kàn máa ṣòṣì káàkiri bí ẹran tó ṣẹ̀wò.
Fábùnmi.
Fáyẹmí.
Pẹ̀lẹ́.
O ṣeun, ṣe mo dúpẹ́. Ah, o ṣe gan. Kó àtijọ́.
Ah, ọ̀gá.
Mò ń lọ ibì kan náà ni mo ní kí nǹkan ìyàwó bóyá ó wà nílé ni. Èmi rò pé kó o ti wà níbi iṣẹ́ ni. O ṣeun.
Ibiṣẹ́. Ibiṣẹ́.
O ṣe, mo dúpẹ́.
Ẹ sórí ọ̀rọ̀ ibiṣẹ́ tó sọ, èmi ò fi bẹ́ẹ̀ lọ́mọ. Bẹ́ẹ̀ lọ́mọ.
Lásìkò yìí tó bá sókè ń bọ̀ ń lè jiyàn rẹ̀.
Tòótọ́ ni ó yẹ kí n wà níbi iṣẹ́ báyìí, àmọ́ kò sáwọn ọ̀gá mi tòsí, kò sáwọn ọ̀gá mi tòsí.
Kò sọ́gà rẹ̀ nítòsí. Tọ́gà rẹ̀ ò bá sí nítòsí, ó yẹ kó wà lẹ́nu iṣẹ́. Ṣé bí security ló pera rẹ̀?
Mo kàn ti ilẹ̀kùn ibi iṣẹ́ pa ní nígbà tọ́gá mi ò sí ní.
Tọ́gà rẹ̀ ò bá sí nílé, ó yẹ kó wà lẹ́nu iṣẹ́. Ṣé bí security ló pera rẹ̀?
Wùmí Fábùnmi.
Fáyẹmí.
Ọ̀pọ̀lọ́ níta bá bá ọ̀rọ̀ débi èrò káfó ní o.
Bẹ́ẹ̀ni.
Káfó ní o.
Kí ni èwo ló ń garùn sí?
Ẹ mọ̀ bínú, sọ mọ̀ pé ọ̀sẹ̀ sẹ́ràn sẹ́ràn ọlẹ́ni ti jẹ́wọ́ fún.
Bẹ́ẹ̀ni.
Láàrin mi àti ẹ̀, ibi iṣẹ́ ń sú mi ni o.
Ọjọ́ lẹ́nu mi pátápátá pátápátá.
Kí ló dé?
Kí ló dé? Lórí pé mo ń ṣiṣẹ́ security, àwọn kankan máa ń dún mọ́ wúrúmọ́ wúrúmọ́ mi bẹ̀ ni o. Àmọ́ ìyìn gbọ́dọ̀ jẹ́ kí ìyàwó mi gbọ́, kọ́ mọ́ bá máa fojú ọkọ báńgẹ́, ojú ọkọ báńgẹ́ tí ń hàn yọ, kọ́ má bàa máa fi wò mí. Ní mo ṣe rọra ṣẹnu mi ní gbọ́lágún o, pé kí n tiẹ̀ jíǹjẹ́ kẹ́ni kankan mọ́ o. Tí n bá dá wà ń bẹ̀, bí kí n gbọ́ káwọn ọmọ wẹrẹ, kí wọ́n mọ ọmọ wẹ́wẹ́, kí wọ́n bẹ̀rẹ̀ sí máa sunkún, kí wọ́n kàn máa ké, kí wọ́n máa ké. Ah, màá wà tún, màá wọ̀ tún, màá wò sí, màá wọ̀ ẹ̀gbẹ́, màá wà àárín, ní rí nǹkan kan. Nígbà tó bá tún yá, màá tún bọ̀ gbọ́tẹ́lómi ò táwọn kan tó mọ lùlù tí wọ́n mọ rẹ́rìn-ín.
Níbi iṣẹ́ rẹ̀ náà.
Níbi iṣẹ́ mi náà. Kí ni wọ́n á mọ bá mi lẹ́rù? Àní ìgbà míì wà báyìí tí nǹkan dá jókòó, bóyá ibi tí mo ti ń ṣiṣẹ́ lọ́wọ́, atẹ́gùn ọkọ̀ fẹ́ wá yìí, atẹ́gùn ọkọ̀ fẹ́ wá yá báyìí, orí mi ọba tóbi jàn, yóò wúwo gan-an. Máa wo pé lórí pé mo fẹ́ ṣe security lásán, láì ṣe pé mo lọ gbaṣẹ́ sí mọ́ṣúárì o, ìyìn ṣiṣẹ́ mọ́ṣúárì o, ìyìn ríṣẹ́ ní bẹ̀rẹ̀ grand o. Táàní bẹ̀rẹ̀ grand ni mo ń sọ o, pé àwọn òkú kan wọ́n mọ stubborn sọ, àwọn òkú kan ya wèrè gangan ni, wọ́n ya olórí burúkú gidi ni o. Àwọn òkú kan wà tó yẹ pé tí ó bá jẹ́ kó accident ní ọkú, tí ó jẹ́ irin ló fún wọn pọ̀, wọn ò ní rí ọ̀run lọ, wọn ò ní ráyé gbé, wọ́n mọ̀ bá dáadáa kiri ilé ayé ni o. Tó ti yọ àwọn yìí ní ọmọ dagé tí mọ̀nù bẹ̀rẹ̀ grand láàmú káàkiri o. Àbí ọkùnrin tó bá kú sórí obìnrin, àbóbìnrin tó kú sórí ọkùnrin, àwọn yẹn wọn ò ní tètè ríbi gbà lọ o. Kò sí ìyún bẹ́ẹ̀ o.
Kò ti rí nǹkan.
Kò ń ṣe pé bóyá ibi tí mo ti ń ṣiṣẹ́ ó súnmọ́ bẹ̀rẹ̀ grand o, kò súnmọ́ mọ́ṣúárì o. Táni ibẹ̀ ní àwọn nǹkan kí nǹkan ti ń wá o. Ìdí inú tí mo ṣe gbé ẹlẹ́dàá tèmi sá pé kí n má lọ lè kú fún ọ̀táyọ̀, kí n má kú fún àwọn ọmọ mi o.
Fáyẹmí, ìwọ ló ń ṣera rẹ̀.
Lọ́nà wo ṣera?
Ìwọ ni.
Lọ́nà wo?
Ó ń ṣiṣẹ́ security, ó jáde sọ̀rọ̀ ara rẹ̀.
Jáde bíi pé kéèyàn lọ ọ̀dọ̀ àwọn alájò, èèyàn fẹ́ yíwọ́ padà. Ó bọ̀rọ̀ jẹ, ẹ mọ wo Fábùnmi. Èlò mò ń gbà, èlò ní salary mi tí màá tún mọ yọnu ẹ̀? Ṣé ọ̀dọ̀ afáà ni mo fẹ́ gbà lọ ni, àbọ̀dọ̀ wòlíì, àbí mo fẹ́ lọ ọ̀dọ̀ babaláwo? Kò lè rọrùn, ń gbowó lọ́wọ́ mi. Èlò mò ń rí? Ó gbowó. Máa gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ Fábùnmi. Ẹ̀ máa dúpẹ́ tiẹ̀ wá sí tiẹ̀ tó bò ó, máa dúpẹ́ o.
Ṣé o fẹ́ gbọ́? Ṣé o fẹ́ gbọ́? Mọ́tò kejì òun mo gbé wáyé, iṣẹ́ àwo yìí mo sì ń ṣe.
O ti ta gádì?
Mi ò ta, ó ń bẹ ń lè.
Ọmọ tí wàá pé méjì lọ.
Bẹ́ẹ̀ mo sọ fún ọmọ rà fún ọ.
Nídìí iṣẹ́ tó ń ṣe yìí náà.
Bẹ́ẹ̀ ni, sórí iṣẹ́ àwo yìí, ǹjẹ́ ìwọ jí lójúmọ́ kan àbò orí èèyàn kan tó jí tí ò ní ẹgbẹ́ tí wọ́n ń bù tọ́lá?
Àwọn èèyàn máa fẹ́, wọ́n máa ní, wọ́n máa ní. Ṣé iṣẹ́ àwo tà tó bá ní?
Iṣẹ́ àwo tà. Jẹ́ n sọ fún ọ, gbogbo àwọn oògùn yìí ló ní àkọsílẹ̀. Wá ìwé ogun bàbá ńlá bàbá wa, kó o mú àwọn nǹkan, kó o mú jágbá, kó o fún ọjọ́ tó bá jẹ́ fún ọ, tó bá kù díẹ̀ pé mi àjọṣe ni, yóò sì máa jẹ́ fún ọ.
Sọ gbogbo ẹ̀, sọ gbogbo ẹ̀ náà, ó dùn, ó dùn gbọ́. Àmọ́ ní tèmi kàn rí bẹ́ẹ̀ ni pé èmi ti sáré kò ní kíní yìí ti pẹ́. Ó mọ̀ pé wọ òkú fìgbà kan fìgbà kan kò nílé. Èmi ní ìsìn bó ní kí n ti bẹ̀rẹ̀? Ṣé bí ewé ní kí n ti bẹ̀rẹ̀ ni, àbí bí egbò, àbí kí ni mo mọ̀ tí mo fẹ́ ṣe báyìí? Níbo ni kí n ti mú gangan?
Ìgbà mélòó la fi dóòṣà fún ọ tí ó sì máa jẹ́ fún ọ? Wo, tí o bá bẹ̀rẹ̀ tán, tó wọnú rẹ̀ dáadáa, ó mọ̀ pé ewé ń jẹ́. Mo nígbàgbọ́ nù rẹ pé ó ṣe.
Ẹ máa gbọ́, tí àwọn èèyàn máa sọ ń gbòòrò ni pé ẹ má fẹ́ ṣe bí babaláwo àbò fẹ́ sọ oníṣègùn, wọ́n yọ̀ sí àwọn kankan, ó lè inú kó lọ sẹ́fà, àbí kó lọ sẹ́gun, àbí kó lọ sẹ́ òòṣà kan. Torí bó ṣe ń wo òun, inside life ni o. Sọmọdé ń pè ní inside life.
Inside life, ó ní inside life.
Tá a bá bẹ̀rẹ̀ tó lè padà di five alive o.
Tí wọ́n mú.
Kí ni mò ń sọ rèé? Sọmọ pé ayé ò fẹ́ òótọ́, irọ́ ló máa ń dọ́jà tí máa ń ta.
Bẹ́ẹ̀ ni.
Báwa tiẹ̀ ní kulẹ̀ parọ́ fún wọn tí ojú òótọ́ náà láàmú sọ. Àwọn gbọ́dọ̀ sin is belief. Ọ̀gbọ́n pa sin is belief.
Sin is Ọ̀gbọ́n belief rẹ̀ náà ni.
belief. Ẹ̀hẹ́n, ní tí mò ń sọ ni pé bí èèyàn bá débì, bí èèyàn bá pe nǹkan tí kìíní ọ̀hún bá dáhùn, òní ò wá àwọn náà lórí o. Òní ò wọ lórí tí wọ́n fi mú ó lẹ̀ o.
Èmi ò rí lọ́mú lọ́mú.
Ṣé kúkú gbé, ṣé ìwọ kúkú gbé ọ̀sán ìtiẹ̀ fún mi?
Ń ṣe àgbè fún ọ, ó sì tiẹ̀ náà ni.
Wo ní sì mọ̀ pé yọmọ dáhùn.
Ó mọ̀ mí, mo ní nǹkan kan nínú ọkọ̀, mo lẹ́bọ̀ kan tí ń bù fún ọ.
Ó sì máa dáhùn lára rẹ̀ náà. Ó wà náà kò jẹ́ àlọ́.
Ẹ̀bù wà nù ọkọ̀ rẹ̀. Kí wọ́n á jókòó sí ìsúná ọkọ̀ jáde. Ìsúná ọkọ̀ rẹ̀. Ìsúná ọkọ̀ rẹ̀.
Ọba tó ń tọ́ ọmọlẹ̀, ọmọlẹ̀ ògo come and shine your light. Ọba tó ń tọ́, ọba tó ń tọ́ ọmọlẹ̀, oh, come and shine your light. Àlá ni mo wọ̀, ẹ bá ń bẹ́lẹ̀ kó kò má tẹ̀kọ́. Epo ni mo rù. Ẹ̀wí fún níyànjú kó má sọ̀kò. Àlá ni mo wọ̀.
Ọ̀rẹ́ mi ti fẹ́ máa lọ o. Kọ̀sí wọn bá ti wá sọ̀rọ̀ báwo ní fẹ́ kéèyàn lọ mọ́. Ṣé mi ò try tó látàárọ̀ tí mo ti dé pẹ̀lú ẹjọ́ ẹjọ́ tá a jọ ń rò? Kí ni?
Má bínú jọ, má bínú jọ, nítorí Ọlọ́run jọ, má bínú.
Òun fẹ́ kéèyàn tètè máa kú lọ́dọ̀ ẹ̀.
Ó mọ̀ pé tí mi bá ṣe àwọn nǹkan yẹn, tí ẹni tó fẹ́ gbowó tó bá dé ní ìsó máa di wàhálà sí mi lọ́rùn. Má bínú. Ọ̀rẹ́, jọ, nítorí Ọlọ́run, ó nìkan tí n fẹ́ bá ẹ sọ. Ṣé o mọ̀ pé wọ́n máa ń sọ wípé ọlá àbàtà òun ló máa ń módò ṣàn, ọlá bàbá ọmọdé ló máa ń mọ́mọ́ yan? Ṣé o mọ̀ pé bó ṣe wà yìí, ọlá ẹ̀gbọ́n ẹ̀ ló ń jẹ?
Èwo ni pé ọlẹ́gbọ́n mi ni mò ń jẹ? Ọlá Ọlọ́run ni gbogbo wa ń jẹ.
Jọ, nítorí Ọlọ́run, mo fẹ́ kó fi ọlá ẹ̀gbọ́n yẹn kó fi help àbúrò mi. Wo owó kò ń rìn káàkiri ni, kò sí iṣẹ́, kò sábọ̀ ọjọ́. Ṣé wóróbo tèmi náà jókòó tí ṣé òun fẹ́ máa fi bọ́ ni?
Ó dẹ̀ ń sọ̀rọ̀ báyìí tó dẹ̀ mọ standard àwọn tẹ́gbọ́n mi máa ń gbà síbi iṣẹ́, starting from HND, BSc, PhD, masters náà ń gbà. Jọ, nítorí Ọlọ́run, bó ló fẹ́ kí ẹ̀gbọ́n mi fa àbúrò ẹ̀ sí company yẹn?
Ọ̀rẹ́, gbogbo nǹkan tó sọ náà ló yé mi, bọ́ kò ń ṣe pé irú post yẹn mo ní kàn gbà fún. Ṣé bí wọ́n máa ná àwọn cleaner, wọ́n dẹ̀ máa ní security. Bó jẹ́ kan nu méjèèjì náà, kó ṣáà máa jáde láàárọ̀, kó máa dé lálẹ́, kó dẹ̀ máa rí owó.
Ó ṣe ń sọ̀rọ̀ ni. Èmi mọ̀ pé irú iṣẹ́ tó lò bẹ́ẹ̀ ló fẹ́ kẹ́gbọ́n mi gbà sí. Ẹ̀ tó bá jẹ́ ẹni, kò sí problem. Màá bẹ́gbọ́n sọ̀rọ̀ tí n bá délé, ṣó ti gbọ́?
Ṣègùn, ọ̀rẹ́ mi olówó.
Jọ, dúró ná, òun fún ara ẹ̀ dànù.
Ó ti jámájámá káàkiri, kò ṣáà dẹ̀ ní jókòó tì mí, àbí? Ọwọ́ tó bá dẹ̀ dilẹ̀ òun lèṣù máa ń yá lò. Mo ṣe ní kó lọ máa hustle díẹ̀díẹ̀.
Á dá lágbára Ọlọ́run. Ẹni tó bá dọ̀là ní kó wá rí mi ní ṣọ́ọ̀bù, ṣó ti gbọ́?
Ọ̀rẹ́ mi olówó, ò dẹ̀ jọ fún mi earring náà kí ó mọ̀ kó jọ aago tó fún mi náà jọ náà.
Ah ah, ó mọ nǹkan tó kú máa ṣe ń sìn kú bọ́ mi sí òò.
Kò possible.
Ṣe fẹ́ pa mí ni? Àríra létà jàre.
Ẹ ó ṣe gan ni, àwọn akí ẹ ń lé, ṣó ti gbọ́?
All right, All right,
Ṣé o kò take care. Dàbọ̀. Ah, mo jẹ tẹ́tẹ́ eléyìí gan á tiẹ̀ wọ́ọ̀tì kan lọ́jà.
Mama kọ̀rọ̀ mi kéré, mama pèsè mi níyà. Bí ọba mi kọ́lá ọ̀gùn, I need no sorrow for my life.
Báwo? Ẹ sà.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n lọ sọ pé ó fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni sà, lóòótọ́ ni mo sọ pé mo fẹ́ rí yín. Kò kàn wù mí kí n bá yín ṣiṣẹ́ ń bí ìmọ̀ ni.
Yẹmi, dùnà, ta ló ṣe ẹ̀ gangan? Ṣé mi ni mo ṣe ẹ́ ni àbí èèyàn kan ṣe ẹ̀ nu company mi ni?
Rárá o, ibi téèyàn bá sí, Ọlọ́run wà ń bẹ̀ o, ẹlẹ́dàá yín wà ń bẹ̀ o, ẹ ṣẹ̀ mí o. Èmi ó sì rò pé mi náà sẹ́yìn. Mo kàn rò náà ni. Ẹ mọ̀ pé tí èèyàn bá ti ń balẹ̀ ayé yẹn bọ̀, tí èèyàn bá bá débì kan, èèyàn ó tún wò pé ah, ọ̀nà wo mo tún lè gbélé ayé mi gbà, jẹun tó gbé fo fẹ́ǹsì àbí kí n gbé mọ́ rìnrìn àjò mi lọ. Mo ṣe wò pé kò kàn wù mí kí n Kí n bá yín ṣiṣẹ́ mọ́.
Yẹmi, Yẹmi. Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ó dà pé iṣẹ́ tó ń bá mi ṣe yẹn, ó dà pé iṣẹ́ yẹn ti pọ̀ jù fún wọn nìkan ṣo. Nǹkan tó ṣẹlẹ̀ sí ni pé màá gba ẹni méjì pẹ̀lú ẹ, wọ́n á lè máa assist ẹ. Ìyẹn tún kọ́.
Ọ̀gá, kẹgbà yàn 10, kẹgbà 10 kí n jẹ́ lẹ́bùn. Ẹ má wulẹ̀ ka èmi mọ́ débi tí ó fi jẹ́ lẹ́bùn. Ẹ jẹ́ kí èèyàn 10 tẹ́ bá gbà wọn, ẹ wá ṣẹ́ fún wọn nù bí. Ẹ jẹ́ kí àwọn bíi méjì ṣiṣẹ́ nísàlẹ̀ ń bẹ̀ wọn, kí èèyàn méjì ṣiṣẹ́ lẹ́nu géètì, ẹ kó bíi mẹ́fà yòókù sókè àbí kẹ́ kó wọn sínú ilé, kẹ́ pín wọn káàkiri káàkiri. Àmọ́ èmi, ẹ yọ mí sọ́tọ̀, èmi náà fẹ́ dá dúró.
Ó dà dúró tó dúró, Yẹmí, tó dúró náà. Máa fi kún salary ẹ̀.
Ó ọ̀gá ni, ẹ má fi kún salary mi. Ẹ jẹ́ kémi náà dá dúró, ẹ jẹ́ n dá dúró wò.
Kí n jẹ́ kó dá
Ẹ jẹ́ n dá dúró wò. Èmi náà fẹ́ lọ dá tèmi lẹ́yìn sì fẹ́ kí n máa ṣiṣẹ́ tèmi kó àwọn àfẹ́ ti tọ̀dọ̀ yín. Ẹ jẹ́ kó ń kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ n ṣe ti kó ń kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Yẹmi, ó máa ṣú ọ̀fun ẹ̀gbọ́n mi kan tó fẹ́ ṣe, ó máa ṣú ọ̀fun ẹ̀gbọ́n ni.
Ó gidi gan. Ó sọ fún mi gan. Ó yẹ kí n ti fi kí yín lẹ̀ gan kẹkàn dé bá ilé lófìfò ni, àmọ́ Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀ Torí pé ó nígbà ó ní bẹ́yìn náà ṣe dá sí nígbà tí mò ń ṣiṣẹ́ ń bí, torí mo rí àmì bẹ́ẹ̀ bí ẹni tí ò ṣiṣẹ́ ń bí mọ́. Ó ní bẹ́ẹ̀ ṣe dá sí nígbà tí mò ń ṣiṣẹ́ ń bí. Ẹ wá tó ń sọ pé ṣé iṣẹ́ tèmi tó sọ̀rọ̀ fún mi. Ẹ wo CEO bì kan lèmi náà o, ó sọ̀rọ̀ fún mi gangan ni o.
Mi ò gbọ́.
CEO bì kan ó lèmi náà. Bẹ́ẹ̀ ni sà.
Iṣẹ́ yẹn ṣú ọ̀fun ẹ̀ gan nìyẹn o.
Ah, ẹ wo, ó sọ̀rọ̀ fún mi gan ni o. Tí máa padà wá bẹ̀yìn àbí kí mo padà wá sọ pé mo fẹ́ bá yín ṣiṣẹ́, ẹ má ṣe bẹ́ẹ̀ ń pẹ́ rí mi.
Dòdòdò tó bá máa lọ, èmi ò ní jẹ́gùn mọ́yán. Báwo ni àwọn owó ẹ tí mo jẹ́ bó ṣe máa rí gbà?
Àwọn owó ẹ tẹ bá fún mi ní ìsìn, màá gbà báyìí. Tẹ bá sì wà ní òsínlẹ̀, á jẹ́ pé mo yọ̀ǹda rẹ̀ fún yín.
Tí n bá gòkè ń sìn, account number ẹ wà lọ́wọ́ mi, máa ṣe transfer sí ẹ. Èmi ò ní jẹ́, mi ò ní jẹ́gùn mọ́yán.
Ẹ ṣeun.
Tó ti yẹ.
Ẹ ṣeun.
Àmọ́ Yẹmí ṣòro dáadáa ṣá.
Ah ah, ire o.
Ó rò dáadáa.
Ẹ wo, kọ́mọ́ dàbí pé mo lọ, mo káwọn nǹkan kan lọ. Kí ni torchlight tẹ fún mi nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tẹni mọ̀ tàn lálẹ́, mo fi sínú ilé ọdẹ. Àwọn ìbọn tẹ gbé lé lọ́wọ́ tí ò sọ̀tà ń bẹ̀, gbogbo ẹ̀ náà wà nílé ọdẹ ń bẹ̀ o.
Yẹmí.
Ẹ torchlight tẹ fún mi nígbà mo bẹ̀rẹ̀ iṣẹ́ àti kíní ìbọn tí ò lọ́ta.
Ẹ
Ilé ọdẹ.
Yẹmí, abẹ́ wa gbà mí, kọ́kọ́rọ́ máa rí i.
Kò yé mi rárá. Gbogbo àwọn tó ń bá mi ṣiṣẹ́, gbogbo wọn kàn déédéé dé, wọn á lè náà fi ṣẹlẹ̀, àwọn òṣìṣẹ́ mọ́, wọn á dẹ̀ lọ láì jẹ́ wọn salary. Sórí tó wá dùn mí jù, tó jẹ́ pápánbárì tó dùn mí jù, òun ni gate man mi. Ṣó ti yé? Òun náà bá lóun òṣìṣẹ́ mọ́. Bá tó mo tó pè mọ́ra, mo fà á mọ́ra, mo ní màá fi kún salary ẹ̀. Ó ní salary kan bóun ṣàbà mi ṣiṣẹ́ mọ́ ni. Kí ló ń ṣẹlẹ̀? Wọ́n dẹ̀ náà wọ́n bá mi ṣiṣẹ́, wọ́n bá mi ṣiṣẹ́ mọ́ láì jẹ́ wọn lówó. Mi kì í jẹ́ wọn salary.
Bọ̀dá mi, ṣẹ̀dẹ̀ ṣọ́ pé kò ń ṣe pẹ̀ṣẹ̀ àwọn people yẹn? Because ẹ lè máa ṣẹ́yìn all of a sudden kó lè sọ pé àwọn ò ṣiṣẹ́ mọ́.
Ṣé o mọ orí yàn tí mo jẹ ni? Ṣé kò sówó lọ́wọ́ mi ni? Mi ń jẹ́ wọn lówó náà.
Ẹ ó lè má jẹ́ pé salary, because mi mọ̀ kọ́ sí gbogbo àwọn èèyàn máa kọ̀ ọ̀rọ̀ all of a sudden tó dà máa fi ṣẹlẹ̀ pé àwọn ò ṣiṣẹ́ mọ́, àwọn ò ṣiṣẹ́ mọ́. Mi mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ pé bóyá ẹjọ́ ní issues, because mi mọ̀ nǹkan tó máa ń ṣàwọn èèyàn, wọ́n máa rójú náà, máa wá ìrojú kiri bọ̀. Tó bá náà wọ́n ṣe mọ́, àwọn náà mọ̀ bọ̀. Bọ́dà mi, ilé ọ̀rọ̀ tẹ̀sán gan ló jẹ́ kí n rántí. Ó ní àbúrò ọ̀rẹ́ mi kan tí ọ̀rẹ́ mi bá mi sọ̀rọ̀ ẹ̀ pé ó ní ìdí iṣẹ́. Even mo tẹ̀ ọkọ́ aráàzì yẹn pé, ah, ṣé irú set àwọn àbúrò ẹlẹ́gbọ́n mi ń gbà síbi iṣẹ́ ni? Ó wá ní à pé òun ò mind pé tó bá tẹ̀ jẹ́ security àbí cleaner. Ìgbà tó wá sọ, màá bá yín sọ.
Ẹ tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, ọlá tiẹ̀ máa gbà. Ṣé kò ṣàìṣọlẹ̀?
He's a very good boy, ó dẹ̀ wá hard working.
Ó dẹ̀ lè bá mi ṣiṣẹ́ dáadáa.
Ah ah, bọ̀dá mi, tó bá dẹ̀ lazy, àádẹ́ ni kó máa lọ, kó ń ṣe do or die now.
Tí ó bá ń ṣọ̀lẹ, máa fowó gidi bẹ̀rẹ̀ fún, máa sanwó gidi fún. Tó ti yé? Irú tí n bá sọ fún ẹ̀sìn, irú ẹ̀ tó ló fẹ́ bá mi mú wá ẹ̀sìn, báwo mo ṣe máa rí ẹ́ ṣe máa rí lórí tí wọn náà dẹ̀ bá mi sọ lórí ọ̀rọ̀ owó tó bá mi sọ, màá bẹ gẹ́ẹ̀tì ẹ̀ wàhálà láti láìpẹ́.
Yes, sir.
Bíọ́lá, báwo ni?
Tech news nìyẹn, èmi gbọ́ láàárọ̀ yìí.
Really? So o gbọ́, ò sọ fún mi.
Ah, kí ni mo fẹ́ máa sọ fún ẹ fún? Because ó ń pè fún nǹkan tó ṣe ni now. Ṣó mọ̀ pé gbogbo ẹ̀dá tó bá ti wà láyé yìí, tó yẹ pé nǹkan tó jẹ́ téèyàn mẹ́fà tó máa ń fẹ́ kó jẹ́ tàwọn nìkan, tó ń fẹ́ràn láti máa yan orí olórí jẹ, nǹkan tó ju irun wọn máa ń rí nìyẹn. So especially èmi o, ẹni tó bá ń yan èmi jẹ, ó máa pay fún. So ó ń pay fún ẹ̀ṣẹ̀ ni. So mi ò need láti wá máa ṣe bíi pé bóyá mo ń pity ẹ̀, kí wọ́n máa sọ fún ẹ pé ilé èèyàn kan wó, ó ń pẹ́ kí ilé tó wó pa wọ́n, kí ló kàn mí? Yeah.
Ìyẹn serious o. So ò ń sọ fún mi nísìnyí pé kò ń ṣe gbogbo orílẹ̀ èèyàn léèyàn jẹ ni.
Bẹ́ẹ̀ ni o, tó bá dẹ̀ fẹ́ wò ó pé bóyá nǹkan tí mò ń sọ kò rí o, ó lè yan mí jẹ wò kó wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ó lè jẹ́ wípé tá a bá máa fi close lọ́fíìsì tó fẹ́ cross sí other side of the road ni mọ́tò máa gbà ẹ́.
Ah, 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 má jẹ́ ká ṣe débẹ̀ yẹn náà, ìyẹn ti pọ̀ jù náà, kí ló dé?
No, ó ṣe pé mò ń ṣe pé kó fi lè mọ̀ pé orí tèmi le ni.
Ó ti ń jẹ́ pé má jà lọ síbẹ̀ yẹn rárá rárá tó. Pẹ̀lẹ́, kúṣẹ́.
Ọ̀tẹ̀ ọ̀gá náà lè máa ṣe. Ẹ wo ẹ tó lóun ti gbà fún lọ́gàá,
Ọlọ́dẹ máa gbé fún ni.
Àṣẹ, àṣẹ.
Last last, ẹ máa gbà fún náà ni. Fẹjọ́ lẹ̀.
Ta ló sọ fún yín pé ẹjọ́ ọ̀gá là ń rọ̀ bí ọ̀rọ̀ tá à ń sọ ń sìn?
Etí mi di, ojú mi fọ́, mi ò rí yín. Wo mi lọ́rọ̀ bá sọ. Secretary, this is our new gate man. You can go ahead and ask him question. Okay?
Okay. Ẹ káàbọ̀ jàre.
Yes, sir.
You're welcome.
Ṣé o dẹ̀ ṣọ́ pé lè máa lè ṣiṣẹ́ báyìí pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe?
Báwo ni ṣe mọ ṣe bí ìwé?
Ẹ bá sọ bẹ́ẹ̀.
Ẹ wo, mo ti gbọ́ tán yín tó wá bí o. Ìmúlẹ̀ bí àdùpọ̀ tí o tẹ́ rí mọ́ gidi bí ẹ̀ bá fi wèrè tẹ̀ yí o. Ẹ wo, èmi àti ìlàjọ please, mo ti gbọ́ tán wọn. Wọ́n ti sọ fún mi, wọ́n ti sọ fún mi kó tó di kí mo wá bí. Èmi àti.
Excuse me, please. Ẹ jọ̀ọ́, dúró náà. Kí la gbé, kí lẹ jù? Wọ́n ṣẹ̀ mú yín wá. Ẹ tí resume gan fún mi. Ẹ dẹ̀ ti ń bú everybody. Kí ló ṣẹlẹ̀?
Mi ì bú, mi ì bú ẹ.
Ẹ ṣe, please just hold it right there. Àǹtí, ẹ máa lọ sáyè yín torí ẹ̀yin kọ́ náà mú èèyàn wá bá ṣe gbọ́. So let me attend to you, okay?
Okay, later then.
All right then. Kìnìún ni. Mr. Man.
Orúkọ tèmi ni Tẹ̀dù. Èmi ló máa fi kúlíkúlí tó ló máa fi pọ̀ mú gàrí. Èmi lọ́mọ ibi tó pọn tí wọ́n ṣe ní jọ́jọ́ ìṣòro tó ṣe ọjọ́ kábúrò gbọ́. Èmi lọ ṣe bye bye to yẹ̀yẹ́ girlfriend ọmọ tí ò ṣá pátá.
Ẹ ní sùúrù. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tó rọ lóhùn. Ẹ ní sùúrù. Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ béèrè pé kí lorúkọ yín ni, ẹ dẹ̀ dá gbogbo ẹ̀ bolẹ̀. Kí ló dé? Ẹ̀yin pẹ̀lú ta ló ń jà?
Ṣé kí bẹ́ẹ̀ ṣe wà ní? Èmi àti àjọ close gan. Mo like yín gan. Mo like bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀. Ṣé ó ti yé yín? Èmi àti àjọ máa close pa ni. Ọ̀rọ̀ á máa dàbí ọ̀rọ̀ Délé àti wòlíì àgbà ni o. Bí ọ̀rọ̀ Àìkà àti Messi, àjọ máa close. Mo like yín. Mo like yín. Ẹ gbóúnjẹ wá.
Ó rẹ̀yìn o. Kò lè ṣe pé bóyá ó rẹ̀yìn nìkan. In fact, ọ̀rọ̀ yìí gan ó kọjá pé kéèyàn bẹ ẹ bẹ ẹ ń fò ní. Ok, ẹ dé ń sìn, ẹ tiẹ̀ tí resume iṣẹ́ rárá, ẹ ti ń béèrè pé ṣé agbóúnjẹ wá, nǹkan tẹ́ fẹ́ máa ṣe lélẹ̀. Ẹ bẹ o, ẹ ń fò ní. So straight to the point, ìwé mélòó lẹ kà?
Mo kàwé o, mo kàwé gan. Mo ní HIV in maths, ANTP in English. Mo dẹ̀ ní, mo ní.
Bàbá, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń wò mí, iṣẹ́ tí mò ń ṣe kò lọ dédé mọ́ rárá. Kò tiẹ̀ yé mi rárá. Kò lọ dédé. Àwọn ọmọ tí mò ń kọ́ ń ṣe, àwọn ọmọ tó bá mi ṣe, wọ́n ti ń ṣe dáadáa. Kò kàn yé mi mọ́, gbogbo nǹkan kan yí padà ní all of a sudden ni. And mo dẹ̀ ti fi lọ àwọn èèyàn, wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé tí n bá ti dé bí, ọ̀rọ̀ mi máa dayọ̀. Nǹkan tó gbé mi wá bí báyìí nìyẹn, bàbá.
A mọ̀ rí bẹ́ẹ̀, a mọ̀ rí bẹ́ẹ̀, káyọ̀ mọ́ pàkádàrà wa dà sáì dáa.
Àṣẹ o, àṣẹ o.
Irú ọjà wo lẹ̀yin ń tà o? Àti pé gáréjì bòńsọ́ọ̀bù yín wà?
Bàbá, mo jí bọ́ ẹni mi o.
Jimboy. Jimboy, Jimboy, kò yé mi o, kò yé mi o. Kí ló ń pè báwọn?
Àwa ni ọmọ tó ń pè ní ọ bàbá, ọmọ lórí sálárì àwa ni.
Ah ah, àbí yahoo?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lẹ tó ń jẹ́ Jimboy?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ah, kọ̀mọ̀sókọ̀ bẹ́ẹ̀ ni jẹ́ tán. Ah, yahoo ló ń ṣe.
Bẹ́ẹ̀ ni, yahoo ni.
Ẹ dúró náà o, kíní kan yà mí lẹ́nu lọ́rọ̀ rẹ̀. Ṣé bó ṣe máa ń sọ̀rọ̀ náà nìyí, àbọ̀ ń fakọ sí i?
Ẹ mo yẹn máa ń bá wọn sọ̀rọ̀ náà rí.
Bóun rẹ̀ ṣe rí gangan ni.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ohun bẹ́ẹ̀sì ló nínú. Ṣé ohun yìí náà ọmọ fífá èbó sọ̀rọ̀, èbó sì mọ ọdọ́ lóhùn?
Ah, dáadáa, tí n bá ti pè wọ́n, a máa jọ sọ̀rọ̀, wọ́n gbọ́ mi, àwọn náà a jọ ń gbọ́ra wa yé, bàbá.
Ẹ̀ ń gbọ́ra yín?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Wọ́n ń gbọ́ òun gbọ́ wọn.
Bẹ́ẹ̀ ni.
Ó sì ń yé wọn àbí ọ̀rọ̀ yín máa ń yà lọ́tọ̀ọ̀tọ̀?
Ó ń yé wọn dáadáa. Ẹnu ọjọ́ mẹ́ta yìí ni gbogbo nǹkan kan lọ rí bákan bákan.
Nǹkan fẹ́ sọwọ́ dì, wọ́n fẹ́ dorí kodò bákan.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, so mo ní kí n kàn dọ́gbọ́n sí kí n yí sókè ni.
Kò lè, ìrọ̀rùn náà ni ó bá wa. Ìrọ̀rùn ni ó bá wa. Sórí ń ṣiṣẹ́ fún ọ, á ṣàánú rẹ̀ náà ni. Àìmọye irú yín tá a ti ràn lọ́wọ́ bá wọn. Olúgbòhùn ní í ṣe fún ọ, olúgbòhùn tí ń ṣe fún ọ, eléyìí múnádóko gan ni. Gbogbo tó bá fi ń bó èbó sọ báyìí, bẹ́ẹ̀ bá ti pera yín báyìí, nítorí ọba ní kò ṣe èmi ò ṣe, torí pé kankan lè wé náà jó mọ wàràwàrà lọ́mọdé tó kọ èsì bọ̀ ilé ọgbọ́n ọ̀nà ọ̀gbà ní ṣe wé ara gbà. Tó bá ní kó yìnbọn kó wọnú tọ́lẹ̀tì dọ́kọ́lọ́ ìyàgbẹ́ yọ̀bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Olúgbòhùn tẹ́mi sọ fún ọ yìí, bọ́ bá sọ fún gi kígi ọ yanu yọ lanu ni. Tó bá ní kí ewé orí gi Kọ́ wọ́wé yọ̀wọ̀wé ni. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Àmọ́ o, ń gbó lọ rẹ o, lọ́nà 200,000. Gàbàdáyà 200,000.
200,000 yìí pọ̀. Tí n bá ní 200,000 mi ní wulẹ̀ wá bí máa wà ń táwọn máa bọ̀ ní 200 yẹn pọ̀ bàbá, ẹ ṣàánú mi. Bẹ́ẹ̀ ni.
O lè rí 200. Ẹ kí ló wá fẹ́ kémi ó ṣe fún ọ tó fi wá bí?
Ẹ wo nǹkan tó kàn gbé mi wá bí pé kẹ̀kàn wọlé àbí nǹkan kan tẹ̀ bá lè bí àfọ̀ṣẹ ẹ sọ yẹn, kémi kàn délé, kémi lọ lò, kí n bá wọn sọ̀rọ̀, tó bá dẹ̀ ti dán, tí n bá ti rówó gbà, kémi dẹ̀ padà wá bí o kí n ṣe normal fẹ́.
Kémi ó kàn wọlé, kí n gbá fọ̀ṣẹ, kí n gbélé ọ lọ́wọ́, kí wọ́n máa lọ kọ́ lọ lò ó. Tó bá ti wá lò ó, tó bá ti dé, kí wọ́n máa ṣe bí ọmọ lónìí, kémi ọ ìdìndìnrìn, kémi ọ lanu sátẹ́gùn, àbí ọpọlọ ẹ ti lọ, ọpọlọ rẹ ó ti lọ, ọmọ tó ń sọ rárá. Èmi ní dìndìnrìn, àbí wọ́n ti sọ wọ́n ní mú wọ́n ní dìndìnrìn yẹn ní gbègùnù, ọlọ́gbọ́n ní gbowó orí ẹ̀. Èmi yẹn o, èmi ìwọ̀n òpònú, àbí mo ti gbọ́ tiẹ̀.
Bàbá, nǹkan bóyá nǹkan tí mò ń ṣàlàyé fún yín ò yé yẹn bàbá. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ṣó gbọ́ tọrọ?
Mo fẹ́ gbọ́.
Ṣó gbọ́?
Mo fẹ́ gbọ́ bàbá.
Ẹ wo bí iṣẹ́ tí mo sọ fún ọ pé ń ṣe fún ọ, olúgbòhùn tí mò ń sọ tó wà lọ́wọ́ mi, èmi ò lè mú fún ọ o, èmi ò lè mú fún ọ o. Nínú kó jẹ́ pé bí ìwà àtòyìnbó bá ti jọ bá ọ̀rọ̀ yín débi kan tẹ́ fẹ́ bára yín sọ̀rọ̀, ọmọ bọ̀ ní ọwọ́ àpò òyìnbó lójú mi ń gbólúgbòhùn fún ọ. Àmọ́ kí n mú fún ọ kó o mú lọ, kò sọ́nà ń bẹ̀. Àyàfi kó o mú 200,000 wá kí n yọ̀ǹda rẹ̀ fún ọ, kò jù bẹ́ẹ̀ lọ.
Bàbá, kò lè work bẹ́ẹ̀ yẹn, kò lè work. Ẹ mọ̀ pé àwọn ìgbà míì wà tó yẹ pé a máa bá wọn sọ̀rọ̀ lálẹ́ mọ́jú, tó yẹ pé ẹ mọ̀ orí fóònù máa wà nílé, máa lè bá wọn sọ̀rọ̀ mí kò lè bẹ́ẹ̀ yẹn.
Ẹ wá sùn bí ngbà náà, wá sùn bí.
Bàbá, mi ò lè sùn bí, mi ò lè sùn bí. Ní Friday mo ṣe máa fẹ́ wọ̀ gbòòrò, mo ṣe máa fẹ́ club. Mo máa fẹ́ club.
Ẹ abẹ́ máa wọ ọmọkùnrin yìí. Ẹ mọ kílọ̀bù, lọ kílọ̀bù, àbí ìkan ló múnú méjèèjì. Abẹ́ mọ gbọ́ ọmọkùnrin ṣe ń sọ̀rọ̀ ni, ìwọ ń lọ kílọ̀bù lálẹ́ yìí. Ẹ̀yin máa lọ kílọ̀bù, ìtí bá ń dùn yàn ní pọ̀ lọ́rọ̀ èèyàn, àbí ṣé kémi ó tẹ̀lé ọ lọ kílọ̀bù ni? Kí n tẹ̀lé ọ lọ. Àbẹ́yìn náà kọ́ lẹ́mu padà mọ́ sọ lọ́jọ́ iwájú pé yahoo ni babaláwo, ó lè rẹ́ everybody. Ẹnlẹ́ bá bá ní bàráwò lòsì ọfẹ́ ṣèkà fún mi.
Ọba tó ń tọ́ ọmọlẹ̀,
Bọ̀ kí ló tí mo pe nọ́mbà yín tẹ́ pick call mi?
ọba tó ń tọ́.
Àjọkẹ́, má bínú, mo rí lóòótọ́, ṣùgbọ́n frame of mind mi ò dára rárá lẹ́nu ọjọ́ mẹ́ta. Ṣé mo sọ fún ẹ pé mo ra taxi the other time tí mo gbé fún yàn? Ẹni tó ń bá mi wà, wọ́n kàn pè mí ní pé taxi jóná.
Ah!
Ká fi máa rush débẹ̀, mi ò rí nǹkan kan mú taxi yẹn, ó jóná pátápátá, àárín nǹkan kan báyìí.
Ẹ́n.
Àti àwọn nǹkan bẹ́ẹ̀ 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 tó tún ṣẹlẹ̀ sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta, ó tiẹ̀ fẹ́ yé mi. Lèmi gan ní kí n jáde, o mọ̀ pé time tá a máa fi ń gbádùn náà lélẹ̀ weekend, mo ní kí n jáde, kí n lọ sí kíní, kí n tẹ̀ lọ relax. Lọ́lọ́run.
Ó critical gan, but báwo la ṣe máa ń ṣe báyìí, gbà lẹ máa fún mi báyìí?
Àjọkẹ́, ṣé bí mi ló máa ń béèrè lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí máa fún ẹ?
Sá.
Mo sọ nǹkan báyìí pé ó ṣẹlẹ̀ sí mi, ó tiẹ̀ ríro lẹ́ẹ̀mejì.
Ẹ̀gbọ́n mi, mo ti pity yín náà, ṣé àárín nǹkan tí mo sọ sílẹ̀ ń sìn yìí, bó lẹ ti fẹ́ kí n rówó?
Ó pítì mi ni ó sọ̀rọ̀ báyìí. Mo tún jáde kó o rí pé mo gbé mọ́tò jáde. Mọ́tò tí mo tún lò wọ́n lẹ́ńjìn ẹ̀ knock. Ó wá ń sọ pé mama wo, mama wù abẹ́ yẹn mọ́. Àjọkẹ́, mo máa ń sọ fún ẹ, ó wà selfish o. Ó wà onímọ̀ tara ẹni nìkan kò dẹ̀ dá. Nǹkan ṣẹlẹ̀ sí mi, ó dẹ̀ ń sọ pé ìgbà wo ló tún dàgbà lówó. Ṣé bí mi mo fún ẹ tẹ́tẹ́lẹ̀, máa fún ẹ tí situation bá improve, máa fún ẹ. Sótọ́ má máa ṣe bẹ́ẹ̀ náà.
Ẹ ṣúọ̀.
Ó lè sọ pé mo sú ọ. Àjọkẹ́, kí ló ń ṣe ẹ náà?
Pẹ̀lú síbẹ̀síbẹ̀ náà, ẹ ní láti fún mi lówó náà.
Má máa ṣe bẹ́ẹ̀ mọ́jọ́, ó wà selfish o. Ó wà selfish o, tó mọ̀ fún máa ń sọ fún ẹ, ó wà selfish o. Tó bá yá tó máa ń yọ̀ tó lé kí sílẹ̀.
Ọba tó ń tọ́, ọba tó ń tọ́ ọmọlẹ̀, come and shine your light. Ọba tó ń tọ́.
Mo ti dúró dúró, mo lẹ̀ tún gbé ẹgbẹ́ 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 ẹgbẹ́.
Mr. Olójú, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan tẹ́ ẹ̀ lè wait tẹ́ fi ń kọ́ mi tó ṣe pọ̀ tó tó báyìí?
Bóòlù. Ó gbọ́dọ̀ tó bẹ́ẹ̀. Ẹ mọ tó ṣẹlẹ̀, ọmọ tó ṣẹlẹ̀ sí ni pé nílé iṣẹ́ yín yìí o, tèmi tó ń bẹ̀.
As in, mi ò understand nǹkan tẹ́ ẹ ń sọ. Ẹ fẹ́ travel ni àbí ẹ ti ṣe tán ní ilé iṣẹ́ ìbí báwo? Kò yé mi.
Mi ò ṣiṣẹ́ mọ́. Bùnmi, mo ti fi igi do. Ah, igi tí ẹ̀kọ́ irin ni mo fi do báyìí. Tí n bá fi igi do, igi lè sẹ́. Mi ò ṣiṣẹ́ mọ́. Eléyìí tí mo ṣe náà tó.
Ẹ Like, ẹ ṣiṣẹ́ ní company mọ́?
Mi ò ṣiṣẹ́ mọ́.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ah, kò sí. Ó wù mí láti má ṣiṣẹ́. Mi ò ṣiṣẹ́ mọ́.
No, no, no. Ẹ explain for me now. Ṣé bí ẹ ṣáà mọ̀ bí àti ń ṣe jọ wà? At least we are kind of a little bit close. A lè bára wa fọ̀rọ̀ jomi tó rọrọ̀.
Sórí ó yẹ kò yẹ kí n wá mọ́ tààrà gan, kò tẹ̀ yẹ kí n wá mọ́ rárá. Ṣùgbọ́n kó má dàbí pé àbò sá lọ ni, àbò jẹ wọ́n lówó ni, àbò ṣe lèmi fi wá. Ṣé gbogbo ọ́fíìsì yín tẹ́ ẹ fún mi, tẹ́ ẹ fún gbogbo tẹ́ ẹ fún mi pápátá ló wà títí kábẹ́rẹ́. Ẹ bá lọ wò báyìí, ó wà ń bẹ̀. Mo ṣe ní kí n wá sọ fún wọn torí mi ò fẹ́ rọ́gà yín mọ́ ni mo ṣe ń wá rí wọ̀ tó jẹ́ máníjà, kí n rí o, kí n sọ fún ọ pé eléyìí tí mo ṣe kò tó, mo fẹ́ máa lọ lẹ́kọ̀ọ́.
Kí ló ní nǹkan tó le tó yẹn? Ẹ explain fún mi gẹ́gẹ́ bí èmi àti yín ṣe jọ wà. Tẹ́ bá sọ fún mi, I can try and amend some things. Ẹ kàn ní láti make such decision because the fact that mo fẹ́ respect decision yín, but mo find it difficult láti believe pé èèyàn kan ẹ kàn fẹ́ dédé fi ṣẹ́ lẹ̀.
Wá mánéjà, ṣebí mi mo wá sí ilé iṣẹ́ pé mo fẹ́ ṣiṣẹ́? Gbogbo nǹkan lásìkò wà fún. Àsìkò bíbí ni, àsìkò kúkú, àsìkò ṣíṣe, àsìkò ká sinmi, àsìkò ká má ṣiṣẹ́ mọ́ òun ni tèmi wáyé. Èmi ò ṣe mọ́, ẹ jẹ́ máa lọ.
Okay, ẹ ṣe sùúrù. Even if you have to leave, ẹ tí ẹ ṣe try láti jẹ́ kí oṣù parí so that ẹ lè ní access sí salary yín, because tẹ́ bá wò ó sí nìkan ní on the 11, so ẹ ṣe try láti tiẹ̀ parí iṣẹ́ month yìí kẹ́dẹ̀ lè rówó oṣù yín gbà, ẹ lè rí one or two things láti fi ṣe.
Kí n lè gbowó oṣù, kí n jẹ́ kóṣù ìtàn, kí n lè gbà á, tàbí kẹ́ ẹ bá ń gbà á, kẹ́ ẹ bá ń fi ra, kẹ́ ẹ fi ṣe obituary mi, àbí tàbí kẹ́ ẹ fi ṣe Christian wakekeeping. Ọlọ́run ní jẹ́. Mo lógo, manager, mo ní ògo, ọmọ ológo ni mí nígbà tán bí mi. Ẹ wá mú ògo mi, ẹ fi flash mi, ẹ bẹ̀rẹ̀ sí ní reduce ẹ̀ díẹ̀ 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 díẹ̀. Ọ̀fẹ́ sọ fún gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi lẹ́nu lọ́lọ́ yóò wọ̀ mọ́. Ẹ kọ́kọ́ fi flash mi, ẹ bẹ̀rẹ̀ sí ní reduce oko. Ẹ wo èmi náà ti tán, mo ṣe tán, mò ń lọlé. Ṣe gbọ́? Ẹ yọ̀ǹda owó, ẹ yọ̀ǹda gbogbo nǹkan.
Well, tó bá yẹn pé yìí stand lórí decision yìí, kò sí nǹkan tí mo lè ṣe sí. Kò sí problem. Since tẹ́ sọ pé tí bá wa kó gbogbo nǹkan tó jẹ́ belongings company yìí sínú ọ́fíìsì yín bẹ́ẹ̀, it's okay.
Wíwá ìwọ gan sọ̀rọ̀ pa close. Jẹ́ kí n fún ọ ládvice o gẹ́gẹ́ bí pa close. Sọ̀rọ̀ pé mo ṣáájú ẹ̀ délé iṣẹ́ yìí, ó lè jẹ́ mọ́níjà, mo jù ọ lọ. Sọ̀mọ̀, mo ní sì rí jù ọ lọ. Ìwọ gan ti ń rù. Ó fura síra ẹ̀, ó ti ń rù. Sọ̀mọ̀ pé njẹ́ òní ọ̀lẹ́nìkan wú ẹ̀ bákan bákan bí wẹ́ sí ó dàgbẹ́ sára ni. Bó ṣe ń bọ̀ díẹ̀ díẹ̀ ni àtètè fura ni. Ó ti ń rù o, ìwọ náà bá wa kàn sí kó gbégbèsè o. Ọ̀rọ̀ díẹ̀ la sọ fọmọlúwàbí. Omi ọ̀gá yín ó sojú bí ojú èrè kìrìn yín mi ò tiẹ̀ fẹ́ rí rárá bá ń sọ fún un pé mo ti lọ. Tó bá tú kù, ẹ wá bá mi sọ pé ó ń rú o, ó ń rú o, ó ti ń reduce o.
Ẹ ṣé.
Ojú ẹ̀ báyìí nísìnyí. Ojú ẹ̀ ti, ó ti ń rù, ojú ẹ̀ ti ń tán, ojú ẹ̀ ti ń gò, ó fura, ó fura. Máníjà fura o, ta ló tún wò lọ́wọ́ ẹ̀yìn? Àbọ̀rọ̀ lásán fún ọmọlúwàbí tó bá dénú ìhà lòdì wọ́n yọ fún ẹ̀. A máa ríra.
Well, Ẹ ṣé, ẹ ṣé.
Aláàmá ríra.
But kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Mo ti wà stressed already. Ìlú wo tún ni máyì tún sọ yìí? Ó fẹ́ kí n wà confused bákan. Báwo lèèyàn kàn ṣe máa kàn déédéé wò pé òun fẹ́ fi ilé iṣẹ́ lẹ̀ without reason? Ó dẹ̀ tún ready láti fi owó jìn company yẹn kan máa kó salary.
Ẹ wò, ṣe tí ẹjọ́ nítorí Ọlọ́run. Gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ pé ẹ lè gbà láti ràn mí lọ́wọ́ ní kí ẹjọ́ kẹ́ fi ṣàánú mi, ẹjọ́. Kókó mi ṣàtẹ̀ ti jáde ní ẹjọ́ torí Ọlọ́run. Ẹ wò, ẹ wò, ẹ wò mí, ẹ wò mí. Mi ò rí báyìí tẹ́lẹ̀, yín náà mọ̀. I wasn't like this, ẹjọ́ torí Ọlọ́run.
Madam, ẹ ní sùúrù. Number one thing, ó ń ràn gbẹ̀ṣẹ̀ wá bá mi lé. Inú ilé mi kọ́ ní arrest ọkọ yín sí náà. Ẹ lè mọ̀ mí ládùúgbò, ẹ mọ̀ àwọn èèyàn mọ̀ mí, pè mí lọ́tún, pè mí lọ́sì, Gentle Tiger wọn, èmi náà ni, èmi náà ni. Wọn nífẹ̀ẹ́ lomi ṣe mi ò bọ̀. Number one thing tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé tó bá arrest ọkọ yín, station náà máa gbọ́kọ yín lọ, ilé mi kọ́. So ó wrong láti wá bá mi nulẹ̀ pé ọkọ yín, wọ́n arrest ọkọ yín. Even mi ò mọ ọkọ yín tẹ̀ ń sọ yìí. Ẹ dẹ̀ ń pè mí bàbá ọkọ mi, bàbá ọkọ mi. Àwọn bí ẹ tẹ record sápò ń sin gbogbo èèyàn ló mọ̀ nǹkan tẹ̀ ń ṣe pẹ̀lú fóònù pẹ̀lú àwọn SARS gbòòrò. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ, mi ò ń ṣe bàbá ọkọ yín, mi ò mọ yín, mi ò mọ ọkọ yín. Tó bá arrest ọkọ yín, ẹ bá mi station. Tẹ bá mọ̀ mi station, ẹ rí mi àbẹ ó yá o, aláyé, ẹ jọ̀ọ́ bá mi wá gbọ́kọ. That's another thing. Mo lè jẹ́ right person láti wá bá bó èmi kọ́ mo arrest. Even mi ò mọ̀ pọ́n mọ́kọ, mi ò sínú team tó wá arrest ọkọ yín, mi ò mọ̀gbà tó arrest ọkọ yín, àbí ah, kí lòun.
Madam, ẹjọ́ tálẹ̀ tí ẹ ń sán pa ẹ̀ gangan náà?
Ah, Ìgbàgbọ́yẹmí lorúkọ ọkọ mi.
Ìgbàgbọ́ Yẹmí.
Ìgbàgbọ́ Yẹmí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ madam, ẹ ní sùúrù o.
No. Ṣé náà pé the only stupid man ta arrest tèmi rántí.
Ẹ ẹ.
Ok, Ifáyẹmí, bọ̀bọ̀ wèrè kan tí mo ní babaláwo. Ifáyẹmí yà.
Ìgbàgbọ́ Yẹmi lọkọ mi ń jẹ, ọmọ Jésù ni wá, chọ́ọ̀chì là ń lọ.
So madam, ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. Àwọn ní Ifáyẹmí làwọn mú tí tíìmù tí wọ́n mú, ẹ̀yin wá gbàgbọ́ Yẹmí. Ẹ rí pé kì í ṣe àwọn ọ̀rẹ́ mi gan ló tiẹ̀ tún wá mú kájọ gbà pé mi gan ò sí ní duty. So ẹ jọ, mo bẹ̀ yín, bóyá kẹ ẹ mọ̀ sáàsì pọ̀, but ẹ mọ̀ orúkọ mi ẹlẹ́yẹ káwọn máa wò pé bóyá ó lè jẹ́ mi pé òun ló popular ládùúgbò. Ẹ jọ ẹ so ọ̀rẹ́ mi.
Ẹ wo bàbá ọkọ mi, òun náà ni àwọn èèyàn ló ń pè ní Fáyẹmí, ìgbàgbọ́ Yẹmí báyìí òun làwa ń pè ń lé ẹ. Ẹ ṣáà ti ẹ̀ ṣàánú mi lọ́nà kọnà tẹ́ bá lè.
Ẹ ní sùúrù, ẹ wá Ifáyẹmí, ìgbàgbọ́ Yẹmí, ẹ má bínú o, Yẹmí ṣáà wà ń bẹ̀. Ṣé babaláwo ló ń ṣe?
Rárá o.
Babaláwo kọ́ ló ń ṣe.
Ẹ̀kọ́ kó máa ń yẹwọ́ padà, àmọ́ ìgbàgbọ́ Yẹmí ló ń jẹ́. Jésù là ń sìn.
Ok, ọmọ Jésù tó tẹ̀sù mọ́lẹ̀, Ifáyẹmí.
Kì í ṣe babaláwo.
Babaláwo làwa arrest.
Àwọn dẹ̀ mú Fáyẹmí, ẹ̀yin mú gba. Ẹ wo ẹni wọn tó bá yà jẹ́.
Arrest ọmọ Jésù.
Èmi ò ní anything láti ṣe sí i. Àwọn tó bá mú ọkọ yín ni kẹ́ ẹ lọ bá. Èmi tí mi kọ́ ló ṣiṣẹ́ yẹn.
Ó ti padà tẹ̀sù mọ́lẹ̀.
Ibi kọ́ ni.
Iṣẹ́ tí ẹ̀ ṣàánú mi, gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ pé ẹ lè fi ṣe ìjọ torí Ọlọ́run.
Madam, ẹ ní sùúrù, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Èmi kọ́ mo arrest ọkọ yín. Ah, mi ò sí ilé mi kọ́ náà gbọ́kọ yín sí náà, àbí ọ̀rẹ́ mi? Ẹ wo ẹ
Madam. Ṣé wọ́n òkè? Ṣé ibi ìjọ station o dẹ̀ wọ́ bí ìsọdẹ̀ wá. Madam, ẹ wojú mi, gangster SARS lèmi o. Tí n bá pa ẹ́ bí kò sẹ́ni tó máa bèèrè lọ́mi pé why? Ṣé bí ìjọ station?
Calm down, calm down. Madam, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ máa lọ. Ẹ rí mi station láàárọ̀ ọ̀la. Bínú sí yín, madam, ẹ dìde.
Ẹ bèrè kẹwàá ní mo bá lọ́rọ̀.
Kí n bẹ̀rẹ̀.
Ewu mi máa ìbúdé ká wọdé ẹ wò mọ́lẹ̀.
Lọ ọ̀yà, dìde láti dìde.
Ah, madam, ó ti yé mi. Madam, ó ti yé mi, ẹ dìde, ẹ dìde, ẹ máa wọ, ẹ dìde.
Ayé ọ̀kẹ́ mo ní kò dìde.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Olúwàdúró tí ẹ máa lọ, ẹ máa wọlé.
Madam.
Calm down, calm down, calm down. Madam, ẹ má Ẹ jà kárọ̀ lé kárọ̀ yé.
Madam, ṣọ́ra ẹ pé.
Ah, bọ̀bọ̀ yìí, stress àti kíní àti heat yóò rẹ̀ pé ó ti ń ṣe wúmọ̀ ẹ̀ bákan bákan o.
Tó apọ́kùnrin ni màá ti shoot.
Mi ò tó bá jẹ́wọ́ ni wàá ti wọlé mo gọ́ra ẹ rí.
Babaláwo ni wèrè ni èèyàn yẹn. Ó dẹ̀ wá, ó dẹ̀ wá.
Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀? Ó dàbí kò ṣẹlẹ̀ sí mi rí ni. Gbogbo àwọn òṣìṣẹ́ mi pátápátá, wọ́n dẹ̀ ń wálẹ̀ yọ kọ̀ọ̀kan, wọ́n dẹ̀ ń fi ṣẹlẹ̀. Ẹ tó ṣẹlẹ̀ yóò tiẹ̀ yé mi, ẹ gbà mí. Ìtú worst tó dùn mí jù láyé òun ni gate man mi. Gate man nìkan kọ́, PA mi tó súnmọ́ mi gbọ̀ngbọ̀ngbọ̀n yẹn náà bá tún lóhùn òṣìṣẹ́ mọ́.
Ẹ but wà á jẹ́ kí mi béèrè kankan lọ́wọ́ ẹ o. Ṣé gbogbo wọn tí wọ́n ń fìwé lẹ̀ tó láwọn òṣìṣẹ́ mọ́ yìí, ṣé kìí ṣe pé o ò fún wọn lówó ṣá?
Èmi ò ní fún wọn lówó. Kàkà kí n jẹ wọ́n lówó, mo tún máa ń san owó àsanlẹ̀ fún wọn ní àyè òyìn wọ́n máa ń gbà lọ́wọ́ mi.
Well, òótọ́ tó wà ń bẹ̀ nìyí. Mo mọ̀ọ́mọ̀ béèrè lọ́wọ́ ẹ wípé ṣé kìí ṣe pé o jẹ wọ́n lówó ni? Báwọn èèyàn wá ṣe rí ló ṣe rí yẹn o. Ah, ìrònú àwọn èèyàn wá le gan-an. Ọ̀rẹ́, sórí tí ẹlòmíì tó bá fẹ́ wá iṣẹ́ wá, tó fẹ́ gba iṣẹ́, kò sí ẹ̀bẹ̀ tí wọn kì í bẹ̀ tán. Ìwọ jẹ́ kí wọ́n gba iṣẹ́ yẹn, wọ́n á sọ̀rọ̀ àwọn di nǹkan míì ni. Bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Ṣé èèyàn lọ ṣe wá torí ẹ̀kọ́ ọkàn ẹ sókè tó ń jáyà tó ń wò pé kíníkan kíníkan, ìyẹn ò ní nǹkan kan ṣe. Wò ó, jẹ́ kí n sọ fact fún ẹ. Kò sí iye owó yòówù tó bá san fún ẹni staff ẹ, wọn ò ní ní ìgbàgbọ́ wípé owó tó yẹ kó san fáwọn òun làwọn ń gbà. Ẹlòmíì ní belief nínú wípé 100,000 tí wọ́n ń sọ fún mi yìí, wọ́n ń shit mi ni o, torí pẹ̀lú tó ń wọlé ní company yìí, ó yẹ kó lè máa fún mi ní ₦200,000. Wọn ò dẹ̀ mọ̀ wípé ibi tí owó yẹn ń lọ, ní téèyàn ń fi owó yẹn ṣe kò lè hàn sáwọn ẹni tó ní ilé iṣẹ́ ló hàn sí. Má torí yẹn kó ẹ lọ́kàn sókè.
Wo ọ̀gbẹ́ni yẹnja ẹ, sórí ìwọ fúnra ẹ ti jẹ́ kí loopholes wà. Tí ò bá sí loopholes ni mi ṣeré o. Ṣé o ní internal auditor ká tó sọ pé o ní external auditor? Torí pé tó o bá ti ní méjèèjì yẹn, gbàgbé ẹ. Wọ́n ṣé o bá yẹn ń kówó ẹ̀, wọ́n lọ establish ni o. Má gọ̀ ọ́, wọ́n lọ establish ni. Wo ẹ nǹkan tí màá já ẹ rè, ṣọ́ra ẹ tó bá ti lọ kó má padà mọ́.
Ó ṣé ọ̀rẹ́ yìí, èmi rò pé yẹn ò lè possible láéláé. Ẹni tó ti kú òun bí iṣẹ́ kan, ó lọ, á tún wá padà wá pé kán tún gbà.
Ọlọ́mọ yẹ kí ṣe báyọ̀ múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu ni á wà.
Tó tiẹ̀ ń ṣe mí ni pé kọ́ máa lọ máa rorò kérò sí mi, ipe gbogbo wọn tó ń bá mi ṣiṣẹ́, bóyá èèyàn ń lo nǹkan lára wọn àbí èèyàn ń lo àsìkí wọn àbí anything, nǹkan tó ń dùn mí jù ní gbogbo ọ̀tún tó ń ṣẹlẹ̀ yìí nìyẹn.
Àná ìgbà tó ń sọ pé kinní kan, ṣé wọ́n ṣe kankan pamọ́ sí ni? Wọ́n ṣe kankan kùn àbí kankan ni? Ó ṣe nà ẹ́.
Láìláì ẹ́.
Láéláé.
Ẹ kí n tiẹ̀.
Everybody mọ̀ pé yẹn máa ń ṣẹlẹ̀ jàre, ọ̀gbẹ́ni.
Ẹ tó ta bọ́ọ̀sì ọ̀sẹ̀sẹ̀ ló change èèyàn.
Pàtó ní kán fún wa lómi, mo pé kí ló ṣẹlẹ̀ tó jẹ́ omi lómi ká máa mú.
Ọ̀rọ̀ yẹn ń dùn mí ni.
Ọ̀gbẹ́ni.
Ọ̀rọ̀ ń dùn ẹ̀ ló fi ní kán fún wa lómi ká máa mú.
Ẹ̀hún mi kẹ̀ irọ́ o, ta rẹ̀ ẹ pé mi ò gbà.
Ẹ̀rù ká kàn tẹ́ fi kú.
Eléyìí mo rà wọ́n ló máa sọ.
Ọ̀gbẹ́ni wọ́n pé àwọn tó fún wa ní kán dá kínílẹ̀ fún wa jàre.
Ẹ wọ́n á fún yín lẹ́jà.
NSC ẹja.
Èwo lẹ wá ṣe bí tẹ jókòó sí? Kí ló mi tẹ kákò tẹ́ ń ronú? Aṣáàtẹ̀ ti dúpẹ́, ara yín ti yá. Àbúrò yín Fágbèmí ó ti wá lánàá, ó ti kó àwọn bàbá yín tẹ kó sí kọ̀rọ̀, ó ti kó lọ.
Bóòlù ṣe ní ronú? Sọ fún mi, níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí? Àti ẹ̀kọ́ àti ẹ̀ sọ pé adúpẹ́ pé ara mi ti yá, àlàáfíà ti wà, kò sí nǹkan kan lágọ̀ọ́ ara mi mọ́ tí ò dáa. Àmọ́ iṣẹ́ ń kọ́, iṣẹ́ ń kọ́, bo ni kí n ti mọ́rọ̀ ọ̀sẹ̀ sọ fún mi, àbí kí la fẹ́ máa jẹ́ nulẹ̀?
Iṣẹ́ wà tẹ máa ṣe, iṣẹ́ wà tẹ máa ṣe.
Níbo?
Fún ara yín báyìí lẹ lọ sọ fún wọn níbi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́ wípé ẹ ṣe iṣẹ́ mọ́, tẹ́ ẹ mú gbogbo kọ́kọ́rọ́ tẹ́ ẹ lọ kó fún wọn, ẹ tún wá gbé ara yín padà lọ síbẹ̀, ẹ wá sọ fún wọn wípé èmi ni mo ní mi ò ṣiṣẹ́ mọ́ o, ní báyìí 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 mo ti padà láti wá máa ṣiṣẹ́. Ṣó ti yé yín?
Wọ́n gbọ́ bọ́mọbìnrin ṣe ń sọ̀rọ̀. Èmi tí ó jẹ́ pé mo sọ fún wọn pé iṣẹ́ o, èmi àti iṣẹ́ wọn o, ká mọ̀jọ pàdé mọ́ ìṣe mọ́, kí n tún wá padà lọ bẹ̀, àwọn onígbẹ̀lómìn ṣé wọ́n fi bẹ̀ ńlẹ̀ mt ni.
Ẹ ṣé ẹ̀yin ti padà débẹ̀, wọ́n sọ fún pé kò ṣiṣẹ́ mọ́?
Kò lè ṣiṣẹ́ ń bẹ̀ mọ́.
Ẹ máa gbìyànjú ni, ẹ máa padà. In fact, ní báyìí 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 tẹ́ bá tẹ̀ wá débẹ̀, tó bá ní iṣẹ́ tó filẹ̀ kò sí mọ́, ẹ sọ fún wọn pé kó bá yín wá mi, wọ́n bá yín wá mi, ẹ ní máa kákó sínú ilé gbogbo ìgbà.
Wọ́n bá mi wá mi, wọ́n bá mi wá mi. Bẹ́ẹ̀ náà lọ ṣe rò pé ọ̀rọ̀ ṣẹ́ ibi iṣẹ́ tí ò ṣe ṣẹ́ aládàáni lásán, o rò pé bẹ́ẹ̀ ló ṣe rọrùn tó. Bàbá òní bí iṣẹ́ wá ṣe tóbi tó tí wọn àdébẹ̀ tí màá tún sọ fún ẹ pé ẹ dákun, ṣé kí wọ́n bá mi kírètì iṣẹ́ mi ni, àbí kí wọ́n bá mi wá iṣẹ́ mi kiri, àbí kò tí ẹ yé mi? Wo já mẹ́nu kò mi ọ̀rọ̀ bí iṣẹ́ eléyìí hùn tí má bọ́ sọ tó bá lónìí gbà. Ọ̀dà èmi mọ̀ pé mo ṣe ń kọ́ tó ń parẹ́ hùn tí ẹnìkan ní tiẹ̀ wọ́n nìkan lọ̀rọ̀ yẹn máa ń yé. Má padà lọ.
In fact, ní báyìí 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 ẹ máa dìde, ẹ wọlé, ẹ pààrọ̀ aṣọ, ẹ máa wá lọ síbẹ̀, ẹ wáṣẹ́ lọ.
Àmọ́ pípadà lọ mi náà, má ṣàfihàn kankan sẹ́nu kí n tó lè sọ pé mo fẹ́ jáde kó n lè. Oúnjẹ tí mo ti jẹ láti ìrọ̀lẹ́ àná níbẹ̀ nù mí.
Ìyẹn dà tó dákẹ́ jẹun, oúnjẹ tí wọ́n fi sẹ́nu tí kò máa yó. Ẹ jẹun. Ṣé eléyìí tí ẹ fi owó ẹ̀ lẹ̀ ni, àbí eléyìí tẹ̀ sí sínú ilé, àbí nígbà tẹ́ ẹ̀ ń ṣe, tẹ́ ẹ̀ ń mi ṣẹ̀kẹ̀rẹ̀ yín, tẹ́ ẹ̀ ń mi agolo, tẹ́ ẹ̀ ń tó epo sẹ́wọ̀n bàbá yín lórí, tẹ́ ẹ̀ ń gba owó? Bí ẹ fún mi nínú owó yẹn, àbí ṣe lẹ jáde lọ tẹ́ ẹ dé tẹ́ ní ẹ ìyàwó mi o, owó tí mo rí rèé o, ìwọ náà sọ ohun tó fẹ́ o, gbanú owó yìí o, àbí torí kò yé mi, ẹ fẹ́ jẹun, ebi ló ń pa mọ́nàmọ́ná kú.
Ara rẹ̀ nu, ara rẹ̀ nu. Ọ̀rọ̀ tó ti kú tá a ti sin, tó ti lọ, tó ti lodò, tó ti lọ mú mi, òun ló tún ń dá padà. Ṣé òfin jèrè ọ̀rọ̀ lára mi ni, àbó òfin yọ̀ mí, àbó òfin bí mi ń ṣe yẹ̀yẹ́? Kò yé mi. Àbí wọn náà kọ́ ló sọ pé kí n jáde lọ síbi tí n bá ti jáde lọ kó ló wà lọ lọ ṣubú lójú ọ̀nà ni. Wo mo ṣẹ̀ṣẹ̀ ń ronú ni, mo fẹ́ jẹ́ n kúkú fẹ́ kan ẹgbẹ́ lélẹ̀ kí n mọ.
Ẹ fẹ́ ṣubú. Ṣé rí tẹ́ bá ti ṣubú báyìí, wọ́n máa gbé yín, wọ́n á wá omi tó dáa, wọ́n á rọ̀ lé yín lórí, wọ́n á wọ́n sí yín lórí, ṣe lẹ́ máa yó lọ́wọ́ kan náà. Ẹ yó gidi gan ni, ẹ fẹ́ ronú sí i.
Ọmọ tó níyà àwọn òlà tó ní bàbá àwọn olówó ìfẹ́ nu àti pé kí tiẹ̀ ni.
Kí ni nǹkan náà? Kí á ní kí ni nǹkan náà?
Mo kún lọ sùn nílé lọ́jọ́ ìjọba.
Ọ̀lẹ ilẹ̀ mọ́ ọ̀lẹ náà orí nǹkan yóò lọ sùn. Ẹ lọ sùn, ẹ lọ sùn, bóyá ẹ máa yó tẹ bá jí. Ṣíyọ̀.
Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó burú jáì. Ìgbà tí gbogbo àwọn àjálù yẹn ṣáà ń ṣẹlẹ̀ lọ́tùn lósì, kí wọ́n á fi lọ àwọn èèyàn kan wá ní èèyàn ṣáà lẹ́ni mọ̀sán kó mú kíkan. Ìdí rèé tí mo fi sátọ̀ yìí wá bàbá lórí ọ̀rọ̀ kọ́mpìnì mi ni. Gbogbo àwọn tó ń bá mi ṣiṣẹ́ pátápátá, gbogbo wọn dẹ̀ ń fi ṣẹlẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Wọ́n á kàn déédéé wá báyìí, wọ́n á náà wọn ṣiṣẹ́ mọ́. Àfi pé wọ́n sọ fúnra wọn kárí kọ́ lọ lọ́sẹ̀ yìí, èmi àtún lọ. Mo wá jókòó, mo wá pè kan jọ kan pé àbí kí n fi kún sálárì tí mò ń fún yín ni. Wọ́n á ní rárá, àwọn ṣáfẹ́ fi ṣẹlẹ̀ ni.
Àbí kí ló ń ṣẹlẹ̀? Nǹkan tó ń ṣẹlẹ̀ yóò yé mi. Ìdí rẹ̀ tí mo ṣe wá bá yín o. Bàbá, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Jẹ́ kí n mọ̀ o.
Wọ́n ń fiṣẹ́ lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó sì ń tẹ̀léra wọn bẹ́ẹ̀.
Ọ̀sẹ̀ọ̀sẹ̀ ni wọ́n lọ ṣiṣẹ́ ń tẹ̀lé ni.
Èyí ò ní béèrè sí.
Ẹ bá mi béèrè o. Rísì tí mo fi wá síbi báyìí nìyẹn o.
Ṣàánú mi o. Ọ̀rúnmìlà, àwọn ọmọọṣẹ́ Gbádébọ̀ tí ń fiṣẹ́ lẹ̀ léraléra yìí, ó ní bá bó bá ti jẹ́ ní owó bá a bá fẹ́ mọ lójú aríran ìwọ láwọ àwa lọ gbèrè. Gbọ́, sàárà tí mo ní o máa ṣe, ǹjẹ́ ò ń ṣe?
Ó yẹ kẹ́ ẹ mọ̀ mi fún yẹn, ó yẹ kẹ́ ẹ trust mi. Ìtọ́jú àánú tẹ́ ní kí n máa ṣe every week ni mo ń ṣe, mi ò jẹ́ kó pa sérí. Mo dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ṣe ní kí n máa ṣe.
Ò ń ṣe?
Mo ń ṣe.
Mímì kan ò sì mí ọ lọ́wọ́ rẹ̀ rí nígbà kankan.
Ìṣòro ṣá, ṣé mo rí ìṣòro ṣá pẹ̀lú? Ah, ìkọ̀kọ̀ tí mo kàn observe níjọ́ tí mo lọ kan.
Ọba tó ń tọ́, ọba tó ń tọ́ ọmọlẹ̀, come and shine your light. Ọba tó ń tọ́, ọba tó ń tọ́ ọmọlẹ̀, come and shine your light. Àlá ni mo wọ̀.
Ọkọ̀ sí ọ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Eyín ò léwu.
Nígbà tó wọn gbà, mo rò pé kò nídìí ẹmu rẹ̀ fẹ́ lómi.
Àì ṣe bẹ́ẹ̀, ọba ti bò ń gbọ́, eyín ò léwu.
Èmi mọ̀ pé ó ní mí nìkankan.
Ọ mọ̀ pé bí ẹni pé èèyàn dá ohun tí èèyàn ṣe padà nù. Oníbàárà tó fún lówó tó kọ̀, èmi ń béèrè báárà ni, ṣebí kò ní ló ṣe ń béèrè.
Bẹ́ẹ̀ni.
Tó sì wá kọ̀, ó yẹ kó o mọ̀ pé èèyàn ò ní bá.
Ẹ bàbá, all the same náà, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́ aṣọ bẹ́ẹ̀ nù. Kí ni solution ni mo torí ẹ̀ béèrè báyìí torí Ọlọ́run?
Ǹjẹ́ o wá dá oníbàárà tó kọ sàárà sí Ọlọ́run, ṣó dá mọ̀ tó bá rí?
Bàbá, wọn máa ń pọ̀ ń bẹ́ẹ̀, wọ́n máa ń pọ̀ ń bẹ́ẹ̀, mi lè dá mọ̀.
Ọ̀ dá mọ̀.
Mi ò lè dá mọ̀.
Èyí ò léwu díẹ̀. Ò sì ṣọmọ bẹ́ẹ̀.
Ẹ ṣe.
Ọ̀dà ọ̀dà, wọ́n gbé gbèsè kan báyìí, wọ́n ṣètùtù kan lórí rẹ̀ ní kíákíá yìí, yóò fẹsẹ̀ ara rẹ̀ rìn wá bá ọ.
Á fẹsẹ̀ ara rẹ̀ rìn wá bá mi.
Bẹ́ẹ̀ ni.
A kò ní bàjẹ́ fún yín, bàbá.
Àmọ́ bó bá ti wá wá, ohun tó bá béèrè lọ́wọ́ rẹ̀, ṣé fún o.
Ẹ mọ̀ mí, ohun tó bá fẹ́ màá, tó bá béèrè lọ́wọ́ mi máa fún un, ohun tí ó béèrè gan máa fún un. Ah, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bàbá, kí ni ká wá, kí ni nǹkan tí.
Gbọ́kàn balẹ̀.
Ẹ ṣé o. Ah, Ọlọ́run máa sọ mí lówó àtijọ́.
Ọba tó ń tọ́, ọba tó ń tọ́ ọmọlẹ̀, come and shine your light. Ọba tó ń tọ́.
Àwọn NEPA ni o, tani ná? Kí ni wèrè? Máa ju ifá o tróyìn, kí ló dé?
Ẹ ṣé torí ẹ̀ lẹ ṣe tarí mi báwọn? Ṣé ẹ mọ̀ mi rí tẹ́lẹ̀ ni?
Ẹ mọ̀ mi rí wèrè wèrè yín o, ẹ lẹ sáré, ẹ sáré wọlé. Ṣé ibẹ̀ jẹ́ ó jẹ́ lé ewúro ni àbí kéje kéje ewúro?
Ọ̀dọ̀, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ, honorable ni mo fẹ́ rí.
Sọ̀nà àwa la wà ń bí ẹ̀ ṣe kọ̀ọ̀kan pa wọlé, ẹ̀ pọ́n wa lé náà, àwa la bá lẹ́nu gate.
Ẹ jọ, bó lẹ́yìn ṣe jẹ́?
Ẹ ṣáà rí rank, ọ̀gá sójà ni mí, èmi ní security ibẹ̀.
Ẹ̀yin náà gbà síbí. Ẹ wo, ẹ má jẹ́ ntàn yín, ẹ tí ì ríṣẹ́ o. Ṣé ẹ mọ̀ pé èmi tí mo dúró yìí, ǹjẹ́ mo jẹ́ sínú ilé yìí? Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀ mi ṣe jẹ́ sọ́nà rébù? Èmi ní chief security bíi tẹ́lẹ̀. Mo kàn gba líìfù ni, kì í ṣe pé bóyá pé mo fi sẹ́lẹ̀ àbí bóyá ẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú wọn mọ́. Mo kàn lọ fún líìfù fún bíjọ́ mélòó kan ni. Mo ìṣe dé yìí, mo ti fẹ́ gbàṣẹ́ mi padà.
Ṣé wọ́n pẹ́ ìṣirè? Ẹ sọ fi ṣe lẹ́yìn. Ẹ sọ fi ṣe nìyí.
Fíìmù tí ti parí, àwọn làbí ìbẹ̀rẹ̀ nìsín. Ẹ̀yin ni ẹ ti gbà ní ìbíbẹ̀rẹ̀ máa gbà lọ́rùn.
Bóyá pè ní fíìmù yín ó parí.
Kí lẹ sọ?
Fíìmù yín ó parí, kò ní middle, kò ní ní end. Fíìmù yín ó parí. Wọ́n dì yín ni. Wọ́n dì yín sáré ẹrí mi níbì kan tẹ́lẹ̀ ni.
Ọkọlà.
Ẹ Àbúrò ẹni tí ò kọ.
Ọkọlà. Ọkọlà.
Ẹni tí ò rówó kọ.
Ah, nítorí ìlà tó kọ ìlú ẹ kí n kún ẹ lé. Ẹ ìlà yìí bí string jìtà.
Ẹ ṣe ẹ lè jù mí lọ ni.
Ẹ Mo ń dá irun mi ni.
Ẹ ṣe ẹ jù mí lọ ni. Tẹ́ bá dá irun kọ.
Mo ń dá irun mi ni.
Tẹ́ bá dá irun kọ. How old are you?
Abatẹ́ndẹ́.
How old are you?
Abatẹ́ndẹ́. Ẹ jẹ́ gbẹ́nu wẹ̀rẹ̀ sọ́hùn. Ẹ bá fi ní ṣoògùn owó.
Ṣé ẹ lè jù mí lọ ni?
Agbobi tẹ́ bá tún gbọ́nú lé tí mo bá tún gbà yín mú.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ má dá mi dúró o.
Ẹ ṣe lẹ́yìn ọgọlọ bàbá olówó.
Ẹ má dá mi dúró o.
Ẹ lẹ́yìn ọgọlọ bàbá olówó.
Ẹ jẹ́ kí n rán ọ̀nàrẹ́bù, màá rí ilé.
Fájà ṣé tí n bá kọ fún yín, ẹ wọ bẹ́ẹ̀ ṣe máa gbọ́ pàṣẹ ibẹ̀ yìí bí èrè. Ẹ ṣé tí mo bá gbẹ yín báyìí máa ju ìfẹ́ ọ̀rẹ́ tí mo ju fáwọn tó yín ni. Ẹ ṣí èrè yín, orí yín bàjẹ́ yín, ẹ já wèrè yín, ẹ sínwín yín. Kí ló ṣe àyà yín já? Mi ti ṣe ọkọ fún yín. Tí n bá bẹ̀rẹ̀ sí ni máa nà yín, bẹ́ẹ̀ ṣe máa ṣe rè, bẹ́ẹ̀ ṣe máa ṣe bí ọwọ́ ọ̀gá àkọ́tà àgbẹ̀ ọ̀dàrúkọ wọ́n yín ṣe máa padà rí rè. Ẹ jẹ́ kó rí yín pé o, mo pọ́n yín lé o, ẹ fara balẹ̀ o, tí bá tún rí yín bí. Ẹ ṣí èrè.
Kò sí wàhálà.
Tí bá rí yín bí.
Kò sí wàhálà.
Tí bá rí yín bí.
Kò sí wàhálà. Sórí tó bá ti.
Ẹ sórí kọ́ ṣe rí lọ́nà fàgbàlagbà ṣe rí mi ìṣọmọdé o. Ẹ.
Àmọ́ ìfaramọ́ wèrè tí mo pè yín.
Ẹ̀yin ni wèrè.
Olórí burúkú ni yín. Olórí ẹ̀ jù mí lọ, sẹ́ẹ̀ lè jù mí lọ ni. Sẹ́ẹ̀ lè jù mí lọ ni ẹ̀sìn wọn kò ní kàn yín mọ́ yàtá yìí. Ẹnìkan kọ́ ní ṣiṣẹ́ ní ìṣẹ̀kẹ̀ tó débẹ̀ ni.
Tẹ́ bá tún padà gbà kínní, ẹ máa gbọ́, ẹ máa di bábíkì.
Ẹ fẹ́ bá mi jà ni. Ẹnìkan ní ṣiṣẹ́ ní kẹ́ tó débi.
Ẹ tó fọwọ́ kàn. Olúwẹ̀rí o, olúwẹ̀rí o, ìjà ń gbòòrò, ẹ fọwọ́ kàn.
Ẹ yà wèrè sá.
Ẹ fọwọ́ kàn. Ẹ fọwọ́ kàn.
Ẹ yà wèrè, ẹ sọ ológun ẹ̀jẹ̀ bíríkì, ẹ sọ bí ẹ sọ bí ẹ sọ bí ẹ sọ bí
Èmi ni wọ́n kọ́ mọ wà bí èmi àbájá ni o. Tí bá ṣe mọ́yìn, ajá ṣe evening. Èmi náà ti dájá o. Tẹ́ bá fi lè fọwọ́ kàn, ẹ bá yẹ kí fọwọ́ kàn.
Wèrè ní ajá tó ní yín, ẹ gbòkú ni.
Ẹ ṣáà fi bọ̀dà sí i.
Ẹ gbòkú.
Èmi ò ní gbó láyé mi gbọ́.
Ẹ gbòkú ni. Ẹ yà wèrè mọ́ sílẹ̀. Lórí burúkú ológun ajẹ bíríkì abẹ́ àrílé ayé mi lóde báyìí. Ẹ mọ̀ wọlé ayé mi lóde. Ah, ìgbà kan lọ, ìgbà kan bọ̀ o. Ṣégbà kan lórí ayé gbó báyìí? Ah, kí ni mo ti fẹ́ ṣe báyìí? Eléyìí mi àrí kémi mọ̀ pé ń bọ̀ kò ní yá yín. Ẹ lè ya, ẹ yà wèrè ni. Ah, ọ̀gá o, ọmọ ṣe o, tí mo sì lè ní nọ́mbà ọ̀nà rẹ̀ bùbá bí àwọn ọ̀rẹ́ fẹ́ ṣe ayé.
Alukoro ayé o, alukoro ayé o, alukoro ayé o, alubẹ̀m̀bẹ́ òdi ọ̀run, ọ̀wẹ́ gẹ́rẹ́ àgùntàn àgbà ni wọ́n gùn wálé ayé. Tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n gun àgùntàn àgbà wálé ayé, ìsọkúkú ayé mo pè yín ẹ̀ǹde, ìlàkàkà òdi ọ̀run mo pè yín ẹ̀ǹde. Ìjọ àbá pé eégún eégún ajẹ́, ìjọ àbá porò lóró kùn yánmúyánmú. Arákùnrin, bí mo ti ń wò ọ́ yìí, kò sójú lágbárí rẹ mọ́, orí rẹ ti dàpọ̀ lagi.
Àwọn bàbá ojú ọ̀nà agbárí mi, mo rí yín dáadáa. Tó bá jẹ́ ẹ mo rí yín kí ní ọjà tó máa fi sí iwájú dashboard mọ́tò, òun lè fi kọ́rùn yìí, mo rí yín dáadáa.
Kò séyín lẹ́nu rẹ mọ́, ilé ẹ̀rín rẹ ti wó. Gbogbo aṣọ àkísà rẹ ti dèrò orí àkìtàn yìí, gba abẹ́rẹ́ kan ò lè ràn mọ́. Gbogbo ohun tá à ń pè lógo tí ń bẹnu ayé rẹ wọ́n ti lò ó.
Ọmọ ológo ni mí, ológo ni mí, ẹ jọ̀ọ́.
Wòmí, gbogbo nǹkan tó ń bẹ lára rẹ tó wúlò fún ọ tó yẹ kó o mọ fi ṣọlá, gbogbo rẹ ni wọ́n ti lò tán. Kódà bó o bá gbé jígí tó o bá worí rẹ, ọ rí i pé irun funfun ti ń ṣẹ́yọ, ìṣẹ́ ní ṣẹ́yọ òun.
Ṣé bí wọn ò tí ì lo nǹkan ọmọkùnrin sangbàsà mi ṣá?
Wọ́n ti gba Sátidé lọ́wọ́ rẹ, wọ́n sì ti gbé Sunday lé ọ lọ́wọ́ èyí tí.
Àbájọ, àbájọ, oní Zlatan ni bí pé máa ń kọ lójoojúmọ́.
Pé
Bàbá, a ní ọkọ tí ò yá prápra, tí ò yá própró, bye bye to yẹ̀yẹ́ boyfriend.
Wòmí, ọ̀ lè ló lọ́wọ́, ọ máa ṣiṣẹ́ yẹn, ọ sì máa jìjẹ ìlérí ni.
Ẹ jọ̀ọ́.
Kí wọ́n gbé ewu bàǹtùbàǹtù lé ọ lọ́wọ́, ọ lè mọ bọ́ọ̀tì ṣe.
Mo ti ń ṣàkíyèsí ara mi, tí n bá lọ bí iṣẹ́ tí mo bá gbowó, tí mo bá dé, mi mọ ohun tí màá fowó ṣe. Owó akọ̀ pọ̀ lára mi. Mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́.
Àmọ́ ohun tá a ṣe kù, wọ́n ràn ọ́ lọ torí ìgbẹ́kẹ́ ní fọwọ́ ti lé.
Àṣẹ.
Wọn ò ní o ṣàṣì arákùnrin ìfarabalẹ̀.
Ó yẹ ká mi lára sí rí.
Igba àlámù báyìí ní fọwọ́ tì bá ògiri. Èèyàn tó bá ní kó má ṣe tiẹ̀ oṣù àgùn nílé olúwa rẹ̀, ó máa póṣù lọ rẹ̀kùrẹ̀kù ò ní fàkúréré kọjá ojú ọ̀nà.
Kí la wá fẹ́ ṣe báyìí?
Bí gbẹrẹ wọn bá fojú diná, wọn ò díṣẹ́ kó gbọ̀nà. Àbúrò mi ò yé.
Àkọ́kọ́ ìgbésẹ̀ tó kọ́kọ́ gbére, ọ padà lọ síbi iṣẹ́ ọ̀hún, ọ lọ kọ̀wé fiṣẹ́ lẹ̀, ọ̀nà ṣiṣẹ́ mọ́.
Àbá yẹn le, yẹn léwu. Kò sì ṣẹ́ ń gbòòrò níbo ti fẹ́ ríṣẹ́ mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Kò sí ṣẹ́ ń gbòòrò, ẹ jọ̀ọ́.
Wòmí, eyín ìṣẹ́gbẹ́ egun ìjàkùmọ̀ kì í ṣe gbé àgbámọ̀ rere, ọ̀ká ló káyìn tiẹ̀ tó fi ṣe egun. Àbúrò mi ò yé, àgbà tí ó ṣakin ò ní ṣojo, èyí tí ó ṣojo ò ní ṣakin, àṣakin ò ṣojo, ìyàgbà ló tún fẹ̀ ń tó kọ́kọ́ sẹ́nu. Bọ́ bá ti wá kọ̀wé fiṣẹ́ lẹ̀tàn, wọ́ padà sọ́dọ̀ mi, n ó ṣèrà padà ògo fún ọ.
Bọ́lá ẹ ṣe kò sà.
Ọ padà dọmọ ológo.
Ẹ jọ̀ọ́, kò ká ọmọ mi lọ́wọ́. Ẹ jọ̀ọ́, tó mi lè rí bí i ₦100 lọ́wọ́ yín, ₦50 méjì kí n fi wọ mọ́tò lọ síbi iṣẹ́ wa. Tó bá dẹ̀ ti dé padà, tó bá dé padà, má dá padà fún yín.
Ǹjẹ́ o lè dúró kán ọmọ mi tì kiri dé lálẹ́?
Ìyẹn léwu. Ìyẹn léwu, ẹ jẹ́ ẹ ṣe gan.
Ayé o.
Ọba tó ń tọ́. Ọba tó ń tọ́ ọmọ rẹ̀. Ọmọ rẹ̀ ògo lọ. Kọ́mọ ṣá.
Ọmọ ọ̀rọ̀ dà pọ̀ ìbísí mi tí yàn ọmọ tó bá ṣe báyọ̀ bẹ́ẹ̀ wà padà wà nínú òun yẹn.
Ara tí èèyàn bá ti rí yín, èèyàn ti rọ́gà náà nìyẹn. Ẹ mú ní kí n sọ fún yín ni.
Pé?
Mo fẹ́ kó bíbá Nàìjà.
Mi ì gẹ́ àtọ̀dọ̀ kí ló.
A ní mo fẹ́ kó bíbá Nàìjà. Mo fẹ́ kúrò kébùkà tó lé mi ni. Mo fẹ́ kó bíbá Nàìjà.
Ó lọ bẹ̀rẹ̀ kí lọ sí mẹ́.
Irọ́! A ní mo fẹ́ fi ṣẹlẹ̀ pé mi ṣiṣẹ́ mọ́ ni.
Ṣé ń bọ̀ níbí?
Mi ṣiṣẹ́ mọ́ níbi. Mi ṣiṣẹ́ mọ́ níbi.
Irú ìdí kí lè máa ṣe yìí náà? Ẹ kí n mórí Ọlọ́run. Èèyàn gbà ẹ́ ṣiṣẹ́. Ok, kí ni qualification ẹ?
Ṣé mi? Mo kàwé gan.
Kí ló kà?
Ẹ máa wọ ọ̀gá, a máa ń kàwé inú ẹbí wa gan.
Kí ló kà?
A kàwé inú ẹbí wa gan. Ẹ wo, a máa ń sàṣìwá ládùúgbò wa torí àmọ̀wé ni.
Kí ló kà?
Mo ṣe tán primary 3 OUS.
Ẹ shut up. Primary 3 ò tiẹ̀ àdé primary 5, primary 6. You see, èèyàn gbà ẹ́ ṣiṣẹ́, ó ń fún ẹ ní salary táwọn graduate ń gbà. Ẹ ṣé èmi tí mò ń ṣe PA ọ̀gá mi ṣe rò pé easy fún mi ni? No! I'm a graduate. I have two degrees. Mo ní masters mi lọ́wọ́. Àìṣiṣẹ́ lẹ́yìn kí n máa ṣe tí mo ṣe náà. Èèyàn wá tún wá gbà ẹ́, ò ní certificate, ò ní qualification, ò ní anything. Ó ń gbà ẹ́ síbi iṣẹ́, yẹ kó rí ẹ pé kó appreciate ẹ ni.
Kí wọ́n máa
Ìyá ló ń ṣiṣẹ́ mọ́.
Ẹni ẹgbẹ́ master, ẹgbẹ́ master, ẹ ṣe gbọ́ kù tàbí principal.
Ṣé wàá bú mi?
Irọ́, alá mo fi wé, mo fọ̀rọ̀ wé ọ̀rọ̀ ni. Àṣà àti gbọ́tọ̀ yín ni.
Pé?
Ṣáà gbọ́tọ̀ yín ni. Ẹ wọ́n sọ fóònù tẹ fóònù tó wà lọ́wọ́ yìí. Mo gbọ́tọ̀ pé ẹni pé wọ́n ní pé ẹgbà àwọn ẹ̀mí charge point ò ṣiṣẹ́. Ẹ charge point ò ṣiṣẹ́. Tẹ bá fẹ́ wò lọ́sàn-án báyìí, bẹ́ẹ̀ ṣe máa bóri. Wọ́n bẹ̀rẹ̀ ọ̀tọ̀ lọ́tọ̀ wà báyìí tẹ two, ẹ̀yin lẹ máa tẹ one. Ẹ kò ní body ni, kò sẹ́ńjìn. Ẹ ṣe bẹ́ẹ̀ lẹ rí báyìí? Ẹ wo ṣú yín. Ẹ wọ́n ní ojúmọ́ lẹ́ ń dá yìí ṣòkòtò yìí. Ẹ ló tún ní gatos. Ẹ nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé mo fẹ́ kó bíbá Nàìjíríà, mo sọ fún yín. Mo fẹ́ kó ibi iṣẹ́ yìí o. Wọ́n ti jíṣẹ́ fún wa o. Wọ́n jíṣẹ́ fún mi o. Iṣẹ́ tó jẹ́ fún mi ni pé ọ̀gá fi wá subscribe ni o. Ọ̀gá ń lo ògo wa ni o. Ẹ wo bí káàdì tíyàwó mi ń tà ní. Tí n bá fi lè mú ẹyọ kún rẹ̀, ìwọ káàdì àdọ̀fẹ́ lọ ni. Ìwọ káàdì àdọ̀fẹ́ lọ tó bá kárábátà ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kọ́gà tó lómi, mo fẹ́ kúrò mi báyìí. Mo fẹ́ kúrò mi báyìí, ẹjọ́ ẹjọ́ ẹ ní wàhálà, ẹ ní kó sí kọ̀ǹga lójú èèyàn o.
Wọ́n ń lò ẹ̀.
Wọ́n ń lò wá.
Wọ́n ń lò ẹ̀ fún kínní?
Ah, subscription ni. Subscription. Bí kò máa lo kádàrá yàn, kéèyàn máa rí bá ti ṣe, bí kéèyàn máa lálàá, bí pé wọ́n ń gúnyàn lẹ. Ẹ wo gbogbo, mo fẹ́ kúrò mi báyìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ kúrò. Kó o máa tó dàgbọ́dọ̀ táṣà tán lé kúrò bíbá Nàìjà. Ó ti yé yín. Mo fẹ́ kúrò ní bíbá Nàìjà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ọlọ́run aṣọ ẹ̀.
Ó dọwọ́ yín o. Ó dọwọ́ yín o, Mercy. Ó dọwọ́ IQ. Ó dọwọ́ IQ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. N fẹ́ kọ́ fún mi subscribe o. Àbámùtú. Ó dọwọ́ yín o. Ó dọwọ́ Ṣèyí o. Ó dọwọ́ Ṣèyí o. Ó dọwọ́ Mercy o. Ẹ ṣé o. Ẹ ṣé o.
Without money, without fame, ẹni tó ń ṣẹ́jú nínú òkùnkùn, òun fúnra ẹ̀ lóye. Mama pèsè mi níbí, mama pèsè mi níyà.
Ọ̀nà rí mi. Àbúrò, kò sówó lọ́wọ́ mi ni o. Ọ̀pọ̀rọ̀ owó yìí ni kò sówó lọ́wọ́ mi. Torí ẹ̀ mo wá bá ẹ. Dẹ̀ mọ̀ wàá tún gbà mí bóyá má gbà mí náà ni.
Kò sówó lọ́wọ́ yín. Kò sówó lọ́wọ́ yín again, sister mi.
Sister mi, tí máa ní kí n máa kà mí ní méjì mẹ́ta, ṣé ẹ lè mọ ìgbà tí mo ti fún yín lówó? Ṣe lè ka ìtẹ́ tí máa tọrọ owó lọ́wọ́ mi? Ṣé kí n sọ gbọ́rọ̀ yín sú mi ni? Ẹ ṣáà ń ṣiṣẹ́, ṣé wọ́n fún yín salary níbi iṣẹ́ yín ni?
Àbúrò.
Ó ṣé wọ́n fún yín salary?
Ọ̀rọ̀ iṣẹ́ yìí ti sú mi. À ń gba salary, bá à ń mọ̀ nǹkan tá a fi salary wa ṣe ni. Wọ ọ̀rọ̀ iṣẹ́ òun gan ti sú èmi gan, ó ti sú mi. Tí bá ní kò sú mi, irọ́ ni mo pa.
Sister mi, several times lẹ máa ń complain fún mi pé bẹ́ẹ̀ ṣe ń gbowó, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń ná o, bẹ́ẹ̀ ṣe ń gbowó, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń ná. Ẹ jẹ́wọ́ fún mi, tẹ́ bá yẹ pé tí ń kówó fọkùnrin, ẹ wo bí tẹ́ bá ń kówó fọkùnrin kò lè pè yín o. Tẹ́ bá ń kówó fọkùnrin, ẹ wá gbowó lọ́wọ́ tèmi, ẹ fi ń refund, kò lè pè yín o.
Ṣé màmá kóró fọkùnrin at my age ni? Kò possible now.
Ṣàbúrò yín kọ́ làwọn.
Ah, irọ́ o, irọ́ o.
Idea mi fún yín ní nǹkan tí mo ti ń rò already nípa iṣẹ́ yín yẹn, mo máa advise yín pé kẹ́ quit, kẹ́ ní kẹ́ wá another alternative tẹ́ máa fi survive o. Ṣe get? Because kò sówó lọ́wọ́ yín lè ní ẹ gbowó, ẹ̀ mọ bẹ́ ṣe ń ṣe, ó ti ń di gbogbo gbà. Ẹ wá iṣẹ́ mi kẹ́ máa ṣe náà. Èèyàn ló ń ta pure water, èèyàn ló ń ya fọ́tò, oríṣiríṣi iṣẹ́ ló wà. Ayé náà ọlọ́kùn ṣe ẹni ṣe tẹ̀kọ́ tẹ̀kọ́ láàárọ̀ ọjọ́ yín, ẹ ṣáà ní iṣẹ́ tẹ̀kọ́ ẹ nà ó, ẹ conclude mind yín ni. Nǹkan tẹ̀mí bá ní as a person ní support, mo máa support yín náà kí gbogbo kò sówó gbogbo ẹ̀ yìí kó kàn tẹ̀lé. Like brother, ah, ẹ wò sámi, ó ti sú mi o.
Màá wò nǹkan tí máa ṣe lórí ẹ̀.
Ẹ lọ make up mind yín, like seriously, mo máa ó yẹ kẹ́ mọ̀ náà.
Báwo wá ni tájọ sọ yìí náà ńkọ́?
Kí tún nìyẹn?
Owó yìí náà ni.
Owó. Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, mo máa ṣe yẹn lálẹ́. Mo fẹ́ sáré yọjú sáwọn ẹ̀gbọ́n tó ń bá mi clean kìíní ọ̀ yẹn torí Saturday, ẹ̀ mọ̀ náà, so ọ̀la wọn máa fẹ́ lò wọn ọ̀dẹ̀ ni téèyàn bá yọjú sí wọn, wọn kàn máa ṣe ẹ̀yàn. Ẹ jẹ́ kí n yọjú sí wọn, mo máa ṣe títí alẹ́.
Ṣe.
Ṣe ti gbọ́? Alpha ọkọ yín kọ́?
Wọ́n tẹ̀ fi yẹn lẹ́ ń tẹ̀ sáyẹ̀ ẹ̀jàre. Màá máa expect ẹ o.
Ẹ ò seriously.
Má gbàgbé o.
Alpha, ibo lẹ́ ń gbà?
Báyìí ni mò ń lọ. Wọ́n ṣáà máa ṣiṣẹ́ ẹ̀, jẹ́ kí èmi ra máa bá tèmi lọ.
Without money, without fame, ẹni tó ń ṣáájú nínú òkùnkùn, òun fúnra ẹ̀ lóye. Mama pé tèmi níbí, mama pé tèmi níyà.
Wọ́n ni mò ń dúró dè náà látẹ̀kan.
Bọ̀ fún kí ni ẹ̀?
Ó tún béèrè pé fún kíni? Ó ṣàná ọ̀rọ̀ tá a jọ sọ ti tẹ́lẹ̀ náà.
Babe, èmi ò lọ́rọ̀ kankan tèmi fẹ́ sọ mọ́ o. Tó bá ti dọ̀lá ń sìn, mò ń bọ̀ wá tender resignation letter ni. Nítorí pé èmi ò lè torí nǹkan tí mo máa jẹ kẹ́mi mi lọ lọ sí o.
O ò ṣe mọ́ just like that?
Lágbára Ọlọ́run.
O ò ṣe mọ́ bíi ti báwo? Ṣé o ti ríṣẹ́ mi síbòmí ni?
Ẹ ó ṣe bẹ́ẹ̀ là ń bí ni. Mi ì tí ì ríṣẹ́ mi síbòmí o. Ṣùgbọ́n mi ì dẹ̀ lè wá torí ìyẹn kémi má kúrò ń bí báyìí. Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé kò tó torí lójú ti ẹni? Wo babe, mi ì lè dúró o, èmi lọ. Mo máa ṣe bí ti iṣẹ́ ni, èmi máa ríṣẹ́, má worry. Ìwọ ò lè dúró ń tiẹ̀, ìwọ ní body dáadáa, o lára tó lè fi gba gbogbo ọ̀tá tó ń wọlé sí bíbá ẹ̀. Ìwọ lè dúró bọ́, èmi ń lọ, mi ì lẹ́mìí gbogbo yẹn. Mo mọ̀ pé mi ò sanra, any little thing wọ́n máa tẹ̀ ọ́ lára mi. Ìwọ lè dúró ń tì ọmọ pé wọ́n ní body, ó lè dúró kọ̀ọ̀kan sí pé kò tẹ̀lé mi.
Dúró síbo? Èmi kí n dúró? Ok, ìwọ lọ kémi dúró. Àjọ nítorí Ọlọ́run. Mi ì ní ẹ̀jẹ̀ tán lè fà mu. Àjọ ń lọ ni. Bẹ́ẹ̀ ni o.
Ṣé pé body ló ní kò
Ah, kò sẹ́ńjìn, body lásán ni mo kàn tóbi ni. Kò sẹ́ńjìn bẹ́ẹ̀ rárá.
Àwọn òṣè dúró. Ó dúró, kò yẹ kí bullet bá.
Ah, mi ì dúró. Ah, irọ́, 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 jọ̀ọ́ nítorí Ọlọ́run, má yẹ kó fẹ́ jẹ mí mú.
Báwo? Kí ló ṣẹlẹ̀? Wọ́n lọ sọ pé fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ sir. Sir, mo kàn ní kí n fi tó yín létí pé tó bá máa fi di ìwòyí ọ̀la sir, mi ní lè wá síbi iṣẹ́ mọ́ sir.
Come again.
I mean, tó bá máa fi di ọ̀la, mi ní lè máa wá sí ibi iṣẹ́ mọ́.
Ò ní wá síbi iṣẹ́ mọ́?
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ kí nìyẹn? Ìyẹn túmọ̀ sí pé kí ni? Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ resign. Ó, mo tiẹ̀ ti resign ni sir.
O fẹ́ resign, o dẹ̀ ti resign gan pàpà. Ẹ dúró, kí nìkan tí mo ṣe fún ẹ? Kí ló ṣẹlẹ̀ gangan tó sọ pé o ò ṣiṣẹ́ mọ́?
Ẹ wo, nǹkan kan tí ìṣẹ̀lẹ̀ kó má bàa ṣẹlẹ̀ náà ni mo ṣe ń ṣe nǹkan tí mo ṣe yìí. Ṣe ẹ wò sir, etí mi ti kún gbòòrò. Fine, òótọ́ ni pé ẹ máa ń ṣe dáadáa sí mi o. Ẹ ṣìwà burúkú kankan sí mi. Kódà bí kẹ́ fún mi láago, kẹ́ fún mi chain, kẹ́ fún mi gbogbo ẹ̀ náà ni mo dey appreciate ẹ. Ṣùgbọ́n àwọn boys ládùúgbò tí ń jẹ́ kó máa yé mi pé bí mo ṣe wà yẹn, ẹ ti lò mí. Yes, wọ́n ní bẹ́ẹ̀ ṣe máa ń lòyàn ní ẹgbẹ́ máa ń lásìkò èèyàn. Wọ́n ní tí n bá bá yín ṣe for the next 3 months, kòrò body nìkan máa rí pé kòròfo ẹ ti ń jẹ mí nínú bí mo ṣe wà yẹn.
Ẹ dúró, Wọ́n lè mi lu àsìkí ẹ̀.
Àwọn yẹn sọ ni.
Èmi lu àsìkí ẹ̀.
Náà tèmi kọ́, wọ́n ní tàwọn tó ń bá yín iṣẹ́ pípẹ́ ṣe máa ń lo gbogbo wọn nìyẹn.
Rírí tí wọ́n wá rí mi yẹn, ṣé mo jẹ́ tó ń ṣerú ẹ̀?
Wọ́n kọ́ sórí sàrò tó máa dẹ̀rí wọn kí wọ́n rí wọn ní sọ̀rọ̀.
Wọ́n kọ́ sórí túmọ̀ sí pé o believe kan tó wọ́n yẹn sọ nìyẹn àbí?
Sà, tó ń bá rí wọn ò lè sọ bẹ́ẹ̀ náà, wọ́n ṣáà lè parọ́ mọ́ yín. Wọ́n ní nǹkan táwọn náà rí tó fi ṣe nǹkan tó fi sọ nǹkan tó ń sọ káàkiri, ó dẹ̀ ń jọ bẹ́ẹ̀ lóòótọ́.
Bọ̀jú gbogbo ẹ̀ lọ wàá ṣiṣẹ́ mọ́ báyìí àbí?
Ẹ sà. Kí mọ́tò mi sà.
Òun dá Òun dá kí padà fún mi àti fóònù.
Second phone. Ẹ wò, kí rèé sà.
Wá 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 kò tó bá wá ń bí àwọn owó tí mo wá jẹ ńkọ́?
Ah, ẹ wò, mo fi yẹn lẹ̀ fọlọ́run. Ẹ̀mí mi wà important ju owó lọ. Bẹ́ẹ̀ ni sà.
O fi yẹn lẹ̀ fọlọ́run.
Ọ̀rọ̀ sà.
Ó fi kọ́kọ́rọ́ mi lẹ̀, ó fi fóònù mi lẹ̀, ó dẹ̀ lọ. Ètò náà. Ẹ jọ, kí láyé wá dà báyìí torí Ọlọ́run? Ẹ́ àbẹ́ wàá gbà mí báyìí.
Ìwọ ló fi àjẹrà ẹ̀. Wò ó, ó mà dáa kó o ké pe Ọlọ́run nítorí ọmọ ológo ni ẹ́. Gbogbo làálàá, gbogbo bó ti ń sáré káàkiri, òun kọ́ ni yọjú sí ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n tó bá ké pe Ọlọ́run, tó gbàdúrà, ògo rẹ̀ á tẹ̀ ẹ́ lọ́wọ́. Ọmọ ológo ni ọ́, a bí ọmọ ògo ni, a dá ọmọ ògo ni. Wò ó, kò sóhun ìjà kan tí a lè ṣe sí ọ tí ó lè ṣe ọ ní nǹkan. Àti pé gbogbo àwọn tó bá dìde sí ọ ní ìdájọ́ ni ẹlẹ́dàá rẹ̀ ó dá lẹ́bi. O nílò láti ké pe ẹlẹ́dàá rẹ̀ kó lè wá yọjú sí ìṣòro rẹ̀. Ah, bí ènìyàn bá ń kọ́lé, bí Olúwa ò bá darapọ̀ mọ́, yóò kọ̀ máa ṣe lásán ni. A lè rọ ẹran irin sórí ká tún máa fi ẹsẹ̀ wá rẹ̀ nínú ilẹ̀. Rárá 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 rárá. Ọmọ ológo ni ọ́, ó sì rí ògo lò. Ké pe ẹlẹ́dàá rẹ, ké pe ẹlẹ́dàá rẹ, ó rí ògo lò, ó lálùyọ, ó rí bá ti ṣe, ọ̀nà ó là fún ọ. Ah, ké pe ẹlẹ́dàá rẹ, ké pe ẹlẹ́dàá rẹ kó lè rí ògo lò.
Bí a ṣe fi ìṣípayá yẹn, bí a ṣe fi hàn mí nìyẹn.
Ó bà mí lẹ́rù gan ni sà.
Ẹ má bẹ̀rù, ẹ má fòyà, torí pé ogun tí Olúwa bá ti ṣẹ́ ló máa fi hàn. Ká nígbàgbọ́ pé ogun eléyìí ti ṣẹ́, ó dẹ̀ ti ṣẹ́ àṣẹ wọlẹ̀, ó ti ṣẹ́ pátápátá. Mo ní kí ẹ máa gbàdúrà, kẹ́ ẹ dẹ̀ máa gbàwẹ̀. Onígbàgbọ́ máa ìwá ìsinmi ni Bíbélì sọ, ṣó ti yé yín? Nípa ti ọ̀rọ̀ orí òkè tí mo sọ pé ẹ máa lọ, ẹ sì máa lọ. Bẹ́ẹ̀ ni, àmọ́ èmi ò ní lè kún yín lọ́wọ́ láti lọ torí pé mo láwọn nǹkan kan tí mo fẹ́ ṣe ní second parish wa. Ṣó ti yé yín? Bọ́ mi ò wá ní dá yín dá, mi ò ní dá yín dá. Màá yan àwọn afàdúrà jagun kan pẹ̀lú yín tí wọ́n máa tọ́ yín sọ́nà, tí ẹ jọ máa fi àdúrà jagun lóòrèkóòrè. Ẹ jẹ́ kí n kúkú pè wọ́n lójú yín, kẹ́yìn náà lè bá wọn sọ̀rọ̀, so kẹ́ ẹ lè mọ bẹ́ ṣe jọ máa rìnrìn yín.
Life is just so meaningless without money, without fame, ẹni tó ń ṣẹ́jú nínú òkùnkùn, òun fúnra ẹ̀ lóye.
Hello.
Mama pé tèmi níbí, mama pé tèmi níyà, mama kọ̀rọ̀ mi kéré, ẹni tó wúlò fúnra ẹ̀ ṣóun láwúlò fẹ́ bí fara. So many times I cry so hard, I cry so hard. Father Lord, come shine my destiny, 'cause you are the shoe shiner. For I when you say yes, no one say no, no one dispute your word.
What happened? Kí ló ṣẹlẹ̀? Why are you guys standing here?
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ o. Lákọ̀ọ́kọ́ ná, ẹ káàbọ̀ sà. Èmi láyọ̀ láti sọ fún yín wípé èmi ò ṣiṣẹ́ nílé iṣẹ́ yín mọ́ láti èní lọ. Gbogbo nǹkan tó bá wá jọ mọ́ bíi documents àbí any other thing tó lè mú pé kẹ́ ẹ pe fóònù mi pé Bíọ́lá, ibo ni kinní kan wà, èmi ti bá yín tender ẹ̀ sórí table yín.
Èmi àti yín látẹ̀ní lọ, àní nǹkan kan tá a fẹ́ jọ ṣe mọ́. Mi ò mọ́ tọmọ ẹlòmíì ò, tèmi lèmi sọ yẹn.
Bíọ́lá, wáyé tó ń ṣe báyìí náà? Ó dẹ̀ ń sọ̀rọ̀ àná di bákan mọ́yàn lọ́wọ́. Gbogbo alájọ conclude kínní náà. Ó wá ń sọ pé ìwọ o, ìwọ o, ìwọ o.
Jọ jàre, bíi ti báwo? Ṣé mi jẹ́ Jésù ni? Àbí mi jẹ́ Messiah tí máa kú fún ẹ̀ṣẹ̀ everybody, àbí tí máa bá yín gbàgbélébù yín káàkiri? Ó dẹ̀ gbé tiẹ̀ kí n gbé tèmi.
Ẹ wò ó, manager, gbogbo àlà ń lọ àti ready láti fọ́fíìsì yín sílẹ̀, à ń kúrò ń bì, ẹ jọ̀ọ́.
Ẹ wò mọ́níjà, ẹ ní sùúrù. Tó bá ṣe ẹ̀yin ni àbí ọ̀gá lókè ló lògo wa, ó ti sún àwa o. Ọlọ́wà gbogbo wa lọ́wọ́ yín, ó ti sún wa. Ẹ̀mí ò ṣiṣẹ́ mọ́, a kò ṣiṣẹ́ mọ́.
Èèyàn kan tẹ̀lé rógo tèmi lò.
Ẹ ṣe sùúrù, ẹ ṣiṣẹ́ náà la máa fi máa bẹ̀yìn bí báyẹn. Calm down, whatever it is, ẹ explain kẹ́ ẹ kí n mọ nǹkan tá a bá máa ṣe sí i. Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Nǹkan tó bá wù kó tẹ̀ máa ṣẹlẹ̀, a ti ń lọ. Gbogbo àti design, gbogbo àwọn staff tó kù náà ti lọ.
Ó ti sún wa. Kí ló dé?
A kàn ní ká slow down fún yín díẹ̀ ní à ń lọ. Ẹ jẹ́ àlọ́.
Ó ti sún wa. Àṣiṣẹ́ mọ́, ẹ jọ̀ọ́, àṣiṣẹ́ mọ́.
Ẹ wá, ẹ jẹ́ ká, no, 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 you guys come here, let's sort this out. Wumi.
Without money, without fame, ẹni tó ń ṣáájú nínú òkùnkùn, òun fúnra ẹ̀ lóye. Mama pé tèmi níbí, mama pé tèmi níyà.
Ìṣípò àwọn tí bá mi ṣiṣẹ́ ìtẹ̀lẹ̀ tẹ́lẹ̀, ọ̀pọ̀ tó ń ṣe síbẹ̀ ni tẹ̀mí lọ́rùn. Wọn náà wà rí pé àwọn ọ̀dà yẹn ń peel, ṣé you understand? Ìyẹn tó dẹ̀ introduce ẹ sí mi, wọ́n jẹ́ kí n mọ̀ pé o mọṣẹ́ yìí dáadáa. Wọ́n ní tó bá kun lé báyìí, kí lè ga bí ilé bàbá jẹ́ bá kó ga sókè báyìí délẹ̀, wàá kó tó máa rí rekete ni. Ṣó ti yẹ? Ìwọ náà proof ara rẹ̀ fún mi, o ti gbọ́? Má worry. Ṣó ní ti quotation tó ní kíní yẹn ṣe gbogbo ẹ̀ kò mú wá fún mi.
Ah, ó ti yé mi sir. Ẹ Brian Rasheed tó introduce mi sí yín náà, àwọn náà ti mọ irú iṣẹ́ tí mo máa ń ṣe. Wọ́n mọ̀ pé mi máa ń ṣe iṣẹ́ ṣá. Èmi náà ti rí gbogbo àwọn mistakes tó ṣe lára lè wípé bọ́ kò sí wàhálà.
Orí mistake wọn.
Gan.
Àdàfẹ́ mistake yẹn pọ̀ gan. Ṣó ti yẹ? Nǹkan táwọn ò dẹ̀ mọ̀ ni pé ẹni bá tajà yẹ̀pẹ̀ ni owó òkúta ló máa gbà. Tó bá kọ́ àwọn ọmọ bẹ́ẹ̀ ni wọ́n ní ṣerú nǹkan báyẹn fún mi. Wọ́n gbogbo kìíní wọ́n kàn mú bí pé wọ́n fi eérú wọ́n fi kunlé ẹ́ bọ̀ tí wọ́n ṣe dé sí tó ń proof rẹ̀, ìgbà tí ọ̀nà bá ṣe tiẹ̀ tán, bó dẹ̀ ṣe dáadáa, Rashidi lórógo. Ṣó ti yẹ? Ló jẹ́ nìyẹn.
Anyways, tó bá dáyọ̀ la máa tètè mú quotation yẹn wá bá yín lọ́fíìsì.
Wàá mú quotation wá.
Bẹ́ẹ̀ni sir.
Orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣẹ́gun fún ọmọ rẹ. Olúwa àwọn ọmọ ogun, gbogbo gbógun tó bá ń ja arákùnrin, Olúwa tú ọmọ rẹ sílẹ̀. Olúwa wò ó sàn. Olúwa yọ ọmọ rẹ kúrò nínú ìdè, tú sílẹ̀, wò ó sàn. Gbogbo gbógun níbikíbi tó bá ti wá, Olúwa ò tú sílẹ̀, wò ó sàn ní orúkọ Jésù Kristi ti Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Arákùnrin, lẹ́yìn tá a ṣe léyìí tán, ṣé orí àgbọn tó wà lọ́wọ́ ẹ̀ yìí, wàá fọ́ mọ́lẹ̀ nísinsìnyí. Lẹ́yìn eléyìí, ìmọ́lẹ̀ tó mú dání, wàá wá sọ sínú odò. Lẹ́yìn tó bá ṣe eléyìí tán, ó gbọ́dọ̀ wẹ́yìn wo kó máa lọ lẹ́lẹ́lẹ́lẹ́. Ṣé o ti gbọ́? Ó yá, ṣe nísìnyí. Bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ó dà sir.
Wọ́n ti wá bá mi gé àwọn ọ̀gá ọwọ́ ẹ̀gán tí ó ti.
Sir, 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 kí ló ṣe yín sir?
Ó yá, máa lọ. Má wẹ̀yìn o.
Ogun ti ṣẹ́ o, ogun ti ṣẹ́, kò ní gbérí mọ́ o.
Kò ní gbérí mọ́.
Kí ló ṣe yín sir? Sir, sir, sir.
Ẹ jẹ́ kí n jẹ́wọ́.
Jẹ́wọ́ kí ni sir? Kí ló ṣe yín sir?
Wà ní àdúgbò yìí.
Ẹ yí padà.
Ẹ gbọ́ Olúwa ní olùgbàlà yín.
Jésù pè yín.
Ìwọ amúgbó.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ọmọ ọ̀tá.
Bẹ́ẹ̀ni.
Ìwọ tó ń ṣe nǹkan tí ò dáa.
Pátápátá.
Ìwọ tó ń ṣògùn owó.
Ẹ ronú.
Ó jẹ́ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Olúwa pè yín.
Kò yí padà.
Bẹ́ẹ̀ni.
Kò mọ̀ yìí pé Jésù ni Olúwa.
Àti
Jésù ní òní òtítọ́ àti ìyè.
Bẹ́ẹ̀ni.
Ó ní ẹni tó bá gbà ń gbọ́.
Òun yóò gbà.
Ó ní bó kú.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ yóò sì yè.
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Ẹ yí padà.
Ìwọ apààyàn.
Ẹ ronú yín wò.
Oh! Jésù.
Ẹ̀mí mímọ́.
Olúwa.
Jẹ́jẹ́ màlẹ́kà.
Ògo dé.
Ògo dé.
Ògo dé o. Ẹ̀yin tẹ́ ń retí ògo, ògo yín dé o. Ah, Dádì. Bàbá. Bẹ́ẹ̀ ni. Bí a ti ń kọjá lọ ni Olúwa fi ìran kan wọ̀n mí nípa yín.
Bẹ́ẹ̀ni.
Olúwa ní kí n sọ fún yín. Ó ní kẹ́ ẹ gba àdúrà.
Gan.
Bàbá, kẹ́ má bàa gba àdúrà.
Gan gidi.
Ó ní kẹ́ ẹ gba àwẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ má bàa gba àwẹ̀. Nítorí pé ògo Ọlọ́run fẹ́ fi ara hàn nínú ilé yín.
Ó yẹ.
Àmọ́ ẹ ti sùn.
Gan.
Ògo yẹn sì fẹ́ ṣe kí ni, ó fẹ́ bọ́ta nínú ilé yìí.
Ẹ wo bí gbogbo nǹkan ni mo gbà, ẹ má ṣe pé fún mi. Nítorí ẹ bá fẹ́ sọ ní kẹ́ ẹ sọ, ẹ má ṣe pé fún mi.
Bàbá, kì í ṣe pé bóyá à ń ṣépè. Ìránṣẹ́ mi. Wọ́ọ̀lì mà. Kí ni ìwé mímọ́ sọ? Nínú Isaiah chapter 60 verse 1. Ó ní dìde. Dìde. Tan ìmọ́lẹ̀. Tan ìmọ́lẹ̀. Ó nítorí ìmọ́lẹ̀ rẹ dé. Bẹ́ẹ̀ni. Ògo Olúwa sì yọ lára rẹ̀. O ṣeun. Bàbá, wọ́n ní dìde. Bẹ́ẹ̀ni. Tan ìmọ́lẹ̀. Lolúwa wí. Nítorí pé ìmọ́lẹ̀ rẹ dé. Bẹ́ẹ̀ni. Ògo Ọlọ́run sì ṣe kí ni, ó fi ara hàn. Bàbá, ògo yẹn tàn débi wípé tó bá jẹ́ pé ẹ̀sùn nínú ẹ̀mí, kì í ṣe ibi tó yẹ kẹ́ wà lẹ́wà yìí, bàbá. Bẹ́ẹ̀ni. Ó ti yẹ kẹ́ máa padà ìlú òyìnbó bí ẹni lọ láfẹ́ wá láti lọ láti bọ̀ ni. Ṣe pàṣẹkẹ́. Àmọ́ torí pé ẹ ti sùn nínú ẹ̀mí, kì í ṣe oorun pé bóyá ẹ kàn sí nínú yàrá yín lórí bẹ́ẹ̀dì yín, rárá, kì í ṣe bẹ́ẹ̀. Àmọ́ torí pé ẹ ti sùn nínú ẹ̀mí, ẹ tan ìmọ́lẹ̀.
Ibi tẹ́ ẹ ti ṣe mistake nìyẹn, èmi ń tàn mọ́lẹ̀ sùn.
Bẹ́ẹ̀ni.
Mo ń tọ́ kándù sùn tí bá máa sùn, mí kì í sùn ní òkùnkùn.
Kì máa ń ṣe ìmọ́lẹ̀ tá à ń sọ nìyẹn, ṣebí kándù lásán lásán lẹ̀ ń tàn, nítorí pé ẹ ti sùn náà ni bàbá. Torí pé tí ẹ bá gba àwẹ̀ pẹ̀lú àdúrà láti fi ja ogun, ògo náà máa bú jáde.
Wọ́ọ̀lì mà, ní àfikún arákùnrin wọn, nígbà tí ènìyàn sùn.
Nígbà tí ènìyàn sùn.
Ọ̀tá rẹ̀ wá, ó wá mú èpò sínú àlìkámà, ó wá bá tirẹ̀ lọ. Arákùnrin, ẹ jí.
Ẹ jí, ẹ má ṣe sùn.
Ẹ sùn.
Ẹ jí lójú oorun yín.
Wọ́ọ̀lì mà, Ẹ já tẹ̀síwájú. Ògo
Tí ẹ bá jí lójú oorun yín, ògo náà ṣe kíni, á padà wọnú ilé, ògo náà dẹ̀ sì bú jáde.
Bẹ́ẹ̀ ni, wòlíì.
Àlàáfíà fún.
Ògo dé.
Ògo dé.
Ah, ògo má dé o.
Ògo má dé o. Ẹ̀yin tẹ́ ń retí ògo, ògo yín dé.
Wòlíì mà.
Àlàáfíà.
Ògo dé.
Ògo dé. Ògo má dé o.
Tí n bá lo yé mi rọ ni mo pa fún ẹ. Ẹ ṣé òun wò mìíràn ni gbogbo nǹkan ilé ayé mi ò yé mi, ó ti polúkúrú mọ́ṣú. Ó tó tẹ̀ wá dùn mí jù bẹ́ẹ̀ ni pé gbogbo igi tí mò ń supply tó bá fi kanlé ilé yẹn á wó. Igi tí mò ń supply yẹn tó bá fi kanlé igi yẹn máa ó máa kó, máa dàbí powder ni. Ah, ọ̀rẹ́ mi, kò yé mi, kò yé mi rárá, bíi pé èèyàn ṣiṣẹ́ eré wá ń jẹ̀jẹ̀ ìlérí ni. Ọlọ́ ọ̀rẹ́ mi, gbà mí.
Wọ́n tọ́ bògo ẹ̀ ni o.
Mi gbọ́.
Ọlọ́run tọ́ bọ̀.
Wọ́n tọ́ bògo.
Ah, ẹ tó bá rògo, tó bá rògo lò ó máa dó ògo yẹn máa dó sójú kan ni. Kọ́kọ́ tí màmá sọ pé wọ́n ti lò, wọ́n ti tọ́ bọ̀, tí o bá ti lò jẹ́ ìyá ẹ̀.
Ah, ó tiẹ̀ dá ṣé ibi tó bọ́rọ̀ dé yẹn, ìyá aládùúgbò kan kọjá ń wájú ilé ọ̀dọ̀ mi, oúnjẹ kò ní mímọ́ fún mi pé wọ́n ti lò ó. Ológo mi yẹn ń sáré lọ báyìí, tí n bá tètè ṣe kíni kí n tètè grab ẹ̀, tó bá lọ bọ́ mi lọ́wọ́ kó léwu. Nǹkan tí wọ́n náà tó wá ń sọ yìí, ó dàbí tó ń ṣàfikún ọ̀rọ̀ ni.
Ó dàbí Bob. O fẹ́ gbọ́ jọ, ṣé sí Ronaldo àti Messi nìkan ló wà láyé ni tó ń pariwo wọn kiri? Àwọn ọmọ billions of players tó wà láyé, ó dẹ̀ lọ ń gọ̀ra ẹ̀. Àwọn méjì tó lógológo nìyẹn, ògo bí 2 2 million kó jọ tí wọn bá ti ń dàrú báyìí. Gbọ̀ngàn ológológo mú ni o.
Ìdúró kan tó sọ fún mi sí ni pé ògo dàbí iná, ó dàbí bọ́ọ̀bù.
Lè mú níbi tó go bá ti dúró sí tó ti bí tí wọ́n ti bí gbàgbọ́ ẹ̀ mọ́ra.
Ah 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 ah, máa wò mí ràn ọ̀rẹ́ mi, kí ni kí n ṣe, gbà mí.
Yé jẹ́ ẹ tán. Kò sọ́kùnrin ìlú, kò sóbìnrin ìlú ayé pariwo, wọ́n dẹ̀ máa rí lójoojúmọ́. Àwọn tó rògo jágbà lọ ń kóra wọn jọ, tógo bá tún ti tán, wọ́n á tún divorce. Gbọ̀ngàn ológológo mú ni o. Lè mú níbi tó go bá ti dúró sí tó ti bí tí wọ́n ti bí gbàgbọ́ ẹ̀ mọ́ra.
Kí n gba ògo kún ògo mi, kí n lo ògo kún ògo mi, kí n yá ògo kún ògo mi, kí n lè dánmọ ológo láyé. Ah, ọ̀rẹ́ mi, ò ṣe alátiṣe mi máa mọ̀ àti ṣe ara ẹ̀.
Kò dúró.
Nǹkan tó sọ ó ti yé mi, kémi gan fúnra mi kí n sáré kí n má bàa wáyé asán àbí.
Pẹ̀lú ayé kò dúró lásán.
Ayé ò dúró lásán. Ẹ ti gbọ́, kò sí wàhálà. Mo tó sọ ti yé mi, máa sá kí tí máa pa, máa wá kún ìrìn ẹsẹ̀ mi.
Bó ṣe rí gangan ló sọ, gbàgbé.
Kí n wá ògo, máa wá ògo máa dẹ̀ rí.
Sáré mọ́.
Ọgbọ̀ngbọ̀n ni wọ́n ń rọkọ́, gbọ̀ngbọ̀ngbọ̀n ńlá ràdá, léjìdá léjìdá ńlá rágógó dẹ́. Adífáfẹ́níyàn abùfẹ́nìyàn ńgbà tí wọn ò jẹ́ kọ́mọ ènìyàn ó sinmi. Ó rí àwọn ọmọ ènìyàn ni wọ́n délé ayé, wọ́n fowó kan kéjì, àwọn lè máa gbádùn, ara lè máa tù wọ́n. Ilé ayé táwọn ń gbé yìí ó rọ̀ àwọn lọ́rùn. Ẹ wọ́n ní kí wọ́n rúbọ nítorí ìgbà tó bá ṣe káwọn ènìyàn má bàa máa dà wọ́n láàmú. Ọmọ ènìyàn gbọ́, ọkọ̀ tí ọ̀gbọ́n yìí wọn ò rúbọ. Àwọn ènìyàn wá gbéra lálẹ́dẹ̀ ọ̀run.
Àbéèrè ẹ̀yìn ilé ayé táwọn ń lọ yìí, báwọn bá délé ayé, àwọn fẹ́ máa da ọmọ ènìyàn láàmú. Ẹni tí nǹkan ti ń dáa fún, káwọn ó fà wálẹ̀. Ẹni tọ́wọ́ rẹ̀ jí sówó, káwọn sọ dẹdun arinlẹ̀. Wọ́n ní kí wọ́n rúbọ. Àwọn ènìyàn rúbọ. Ìgbà tí wọ́n délé ayé, àwọn ọmọ ènìyàn tí wọ́n ti ń gbádùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, àárẹ̀ dé, ọ̀dá owó dá wọn, fírofíro máyé, dùgbẹ̀dùgbẹ̀ gbòde ọ̀run kan. Àhá, èyí ti jẹ́. Àwọn náà bá tún tọ́ aláwo lọ. Àbéèrè ẹ̀yìn, ọjọ́ táwọn ti ń gbélé ayé, nǹkan àwọn ò dàrú báyìí rí. Wọ́n ní àwọn ènìyàn ni. Èyí ti jẹ́. Gbọ̀ngbọ̀ngbọ̀n ni wọ́n ń rọkọ́, gbọ̀ngbọ̀ngbọ̀n ńlá ràdá, léjìdá léjìdá ńlá ragogo dẹ́. Adéwáfẹ́niyàn abùfẹ́niyàn ńgbà tí wọn ò jẹ́ kọ́mọ ènìyàn ó sinmi. Ẹjẹ́ èèyàn ó sinmi, ẹ̀yin ènìyàn, ẹjẹ́ èèyàn ó sinmi. Ènìyàn là pa wọ́n ìyá mi. Ẹ̀yin ènìyàn, ẹjẹ́ èèyàn ó sinmi, ènìyàn là pọ́mọ ènìyàn. Ó rí Gbádébọ̀, ògo rẹ̀ ti rìn jìnnà.
Bàbá, ẹ má yẹ kó gomi rìn jìnnà, ẹ bá mi rí fáàsì ògo mi, ẹ bá mi bí àwọn ènìyàn kan darí kan dógò mi padà fún mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ìyà yìí pọ̀.
Kò sí ògo lára rẹ mọ́. Wòmí, ọmọ tuntun tí wọ́n bí sílé ayé, gbàrà tó bá ti délé ayé báyìí, gbogbo ògo tó kó bọ̀, àwọn tó fẹ́ gbà wọ́n ti dúró dè. Táwọn òbí rẹ̀ ò bá múra kí wọ́n tètè kó ná mọ́, wọn ò ní jẹ́ orógo ọ̀hún lò.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá mi rí fáàsì ògo mi torí Ọlọ́run. Ẹ má jẹ́ n bá báyìí kú, ìpọ́njú yìí pọ̀ torí Ọlọ́run.
Wọn èyí ta ògo ń bì kankan, ilé ayé yìí náà lògo wà. Ebi tọ́rọ̀ dé dúró yìí, iṣẹ́ ńlá kan là á ṣe fún ọ àtètùtù. Níbi tó go òun wà, á gbà fún ọ lọ́wọ́ ẹni tó ní. Nìwọ bá máa rógo lò.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé.
Àmọ́ yóò ná ọ lówó, yóò ná ọ lówó, yóò ná ọ lóògùn ojú. Ìkan tó kù lọ́ọ́ fi lẹ̀ pẹ̀lú èmi, ọ́ dẹ́ mi dáyùn.
Ẹ bí èlò wà ní bàbá?
Yóò ná ọ tó 40,000.
40,000.
Torí ètùtù ńlá ni.
40,000 lẹ́ ń sọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
40,000. 40,000.
Èyí ti jẹ́ tó ń pè lọ pè bọ̀ báyìí.
40,000. 40,000. 40,000. 40,000. 40,000.
Life is just so meaningless without money, without fame, ẹni tó ń ṣáájú nínú òkùnkùn, òun fúnra ẹ̀ lóye.
Àgbẹ̀ tó ń gbére pàdé olókun, kó má gbére pàdé olókun mọ́ o. Èmi Gbádébọ̀ ọmọ Àbẹ̀bí ni kó máa gbére wá bá. Alùkò tí ń gbére pàdé ọlọ́ṣà, kó má gbére pàdé ọlọ́ṣà mọ́. Èmi Gbádébọ̀ ọmọ Àbẹ̀bí ni kó máa gbé wá bá. Ajé olókun tó ń kówó tiẹ̀ sínú yanrìn, kó má kó sínú yanrìn mọ́ o. Èmi Gbádébọ̀ ọmọ Àgbẹ̀bí ni kó máa kó wá sílé mi báyìí o. Gbogbo àwọn tó ń bá mi ṣiṣẹ́ pátápátá, ògo wọn òun rèé o. Ó dọwọ́ mi báyìí o, kí n máa rógo lò, kémi máa rógo ṣe ilé ayé mi, gbogbo máa jẹ́ tèmi, kí n máa lógo tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni kò ṣe rí o. Ó di tèmi ni o. Ajé o, ajé o, ajé o, ajé o.
Life is just so meaningless without money, without fame, ẹni tó ń ṣáájú nínú òkùnkùn, òun fúnra ẹ̀ lóye. Mama pé tèmi níbí.
Àṣẹ ẹranko lásán lásán ní èyí gba ogbó ogbó àwọn tó máa ń ṣiṣẹ́ gbogbo wọn ọmọọṣẹ́ yín ogun wọn ṣẹ̀ṣẹ̀ dànù. Ẹ wò bí ẹ ní bọ́nú ẹ ní bọ́nú ẹ lè lógo tèmi lo. Ẹ mọ̀ bí ògo tèmi tẹ̀rọ bí tẹ̀sí plan láti lò òun ló strike yín. Ẹ lè lógo tèmi lò, ààrẹ mi ò sínú wọn yẹn ẹranko lásán. Ẹ bọ́ tí ma bí rí ó yẹ kí n tẹ fún yín lọ́rùn pàṣẹ ìgbà ìbọn ẹ ẹ ẹ ẹ dábàá kúrò má.
Ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó ní
Márùn yín mọ́lẹ̀ ìjọba òlè yín márùn yín.
Ẹ ló ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ láti
Without money, without fame, ẹni tó ń ṣáájú nínú òkùnkùn, òun fúnra ẹ̀ lóye. Mama pé tèmi níbí, mama pé tèmi níyà, mama kọ̀rọ̀ mi kéré, ẹni tó wúlò fúnra ẹ̀ ṣóun láwúlò fẹ́ bí fara. So many times I cry so hard, I cry so hard. Father Lord, sunshine my destiny.
Èwo ni nínú méjèèjì?
Ah, eléyìí ni sà.
Praise the Lord!
Hallelujah. Praise the living Jesus.
Hallelujah.
Wow, wonderful. Ah, Olúwa máa ṣeun, Olúwa máa ṣeun. Ẹ wò ó, kékeré leléyìí nínú oore tọ́lọ́run fẹ́ ṣe fún yín.
Àmín Jésù.
Ọlọ́run ò ní ṣe eléyìí ní pósí yín.
Àmín Jésù.
Ọlọ́run ò ní jẹ́ kí eléyìí jam.
Àmín Jésù.
Ẹ ní ta eléyìí kẹ́ tó fi rà mí.
Àmín o Jésù.
Ẹ máa wá kọ́ ilé ńlá.
Àmín Jésù.
Ẹ máa ralẹ̀ mọ́lẹ̀.
Àmín Jésù.
Oore Amẹ́ríkà láìpẹ́ ọjọ́.
Amen.
Oore Canada láìpẹ́ ọjọ́.
Àmín o Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ah, I am so happy. Ah, no, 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 God is wonderful. God is wonderful. Ah, inú mi dùn gan.
Ẹ ṣé gan ni sá o. Ẹ ṣé gan sá.
Ẹ ju gbogbo ẹ lọ, ṣe rí eléyìí tá ti ń sọ yẹn náà, a máa máa tún sọ kó lè máa wọ̀ yín létí sí ni. Ọlọ́run ní oore tóun fẹ́ ṣe nínú ayé yín, ó ní kékeré leléyìí o. Bẹ́ẹ̀ ni, ó ní wípé ńlá ṣì ń bọ̀.
Àmín o Jésù.
Àmọ́ kẹ́ ẹ má fi Ọlọ́run sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. That is the solution. Ẹ súnmọ́ Ọlọ́run dáadáa, ẹ máa gbàdúrà, ẹ máa gbàwẹ̀, ẹ má kàárẹ̀ ọkàn rárá. Ṣé ti gbọ́? Thank you so much. Thank you, God. Where is the key? Where is the key? Oh my God. Ah, Jesus is wonderful. Jesus is wonderful. Ah, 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 ah. No, no, no.
Ọba tó ń ka wákàtí, jẹ́ kó mi búyọ. Bí mo sáré sókè, bí mo sáré sódò, jẹ́ kó mi búyọ. Life is just so meaningless without money, without fame. Ẹni tó ń ṣẹ́jú nínú òkùnkùn, òun fúnra ẹ̀ lóye. Mama pé tèmi níbí, mama pé tèmi níyà, mama kọ̀rọ̀ mi kéré. Ẹni tó wúlò fúnra ẹ̀ ṣóun láwúlò fẹ́ bí fara. So many times I cry so hard, I cry so hard. Father Lord, sunshine my destiny. 'Cause you are the shoe shiner. But I, yeah. When you say yes, no one say no, no one dispute your word. Ọba tó ń